Náà. Ẹ kò lè dánmọ wọn bá dóyàwó ẹ̀. Bá dóyàwó ẹ̀. Ẹ máa ti mọ̀. Ẹ máa ti mọ̀ lólórí burúkú làásì yẹn. Ẹ máa ti mọ̀ kò ráyé wá, kò rógòlò, kò rí ìgbafẹ́. Ṣé táwọn èèyàn wá kọrin ní studio ẹ̀ tó lè bẹ̀bẹ̀ fún one verse? Ohun tó fẹ́ fi kọ́dà. Cream tó gbé fún ẹ lásán ò rí kan aláyé bàjẹ́. Bísímìdà bísímìdà, kí ló dé? Kí lẹ̀ wá ń bí báyìí? Kí ló dé? Ṣé Wùnmí ti kú ni? Kí ló dé tẹ́ ẹ rí kiri? Kí ló ṣe Wùnmí? Torí tí Wùnmí bá ti sick la máa rí kiri. Kí ló dé? Ah! Kí ló dé?
Ó ń jó wọn lára. Wọ́n mọ̀ pé wọ́n ti ká.
Tẹ́ ẹ wá wá kiri, tẹ́ ẹ rí kiri, tẹ́ ẹ fi ìbàṣẹ̀ kiri, kí ló dé? Ṣe sọ́dọ̀ bá lè lò ní?
General
Ọ̀dọ́ láti kọ́ leléyìí náà, ọ̀dọ́ tí wà leléyìí. Láti lẹ máa lọ fún lówó. Adéwùmí Adéṣídà tó ń ṣe money laundry, àṣírí ẹ ti tú. Ta ló gbowó fún ẹ? Adéwùmí, ta ló gbowó fún ẹ kó máa pín? Èèyàn mẹ́ta ló ti pa lọ́dọ̀ láti. But àwọn tó kù yẹn, wọn ò lè níyì torí pé gbogbo wọn ló ń bọ́, gbogbo wọn ló ń fìdí. Láti kí ló ṣe àwọn ọmọ panelist yẹn? Kí ló ṣe gbogbo wọn? Kankan ni mà.
Ah, ah, mo máa gbọ́ lóòótọ́, ó máa sọ bẹ́ẹ̀, nínú ọmọ méje, ẹyọ kan ní ti tòní. Abájọ tó fi ní èmi o, 1/4 nínú ọmọ mẹ́rin, ẹyọ kan ní ti ọkọ. Ah.
Pọ̀ jù, ó ti jẹ́ number two fún ìdí ọkọ, number one àlè. Nínú ọmọ méje, mẹ́fà ní ọmọ àlè, ẹyọ kan ní tèmi ọmọ méje, kí lẹ̀ ń fẹ́? Ó ti pọ̀ jù, ó ti jẹ́ number two. Méje, mẹ́fà ní ọmọ àlè, ẹyọ kan ní tèmi ọmọ méje, kí lẹ̀ ń fẹ́? Ó ti pọ̀ jù, ó ti jẹ́ number two fún ìdí ọkọ.
Láti.
Ọmọ àlè, kí lẹ̀ ń fẹ́? Ó ti pọ̀ jù, ó ti number one àlè.
Ọyọ kò yẹ kó by mistake ní àti ò lè dánmọ́ ni o.
Ẹni ìwé àtẹ́kọ̀ọ́ láti 1/7 o.
Ìyàwó ò ṣe wọ́n ṣe díẹ̀ ní ọmọ ọkọ yẹn dáadáa. Kọ́ lọ tún ṣe, ẹ máa rí pé ọmọ àlè ní gbogbo wọn. Láti kí ní ò lè dán ọmọ mọ́, tiẹ̀ ti bẹ́ ẹ.
Kí lẹ̀ ń fẹ́? Ó ti pọ̀ jù, ó ti jẹ́ number two fún ìdí ọkọ, number one àlè. Nínú ọmọ méje, mẹ́fà ní ọmọ àlè, ẹyọ kan ní tèmi ọmọ méje, kí lẹ̀ ń fẹ́? Ó ti pọ̀ jù.
1/7.
Number two fún ìdí ọkọ, number one àlè. Nínú ọmọ méje, mẹ́fà ní ọmọ àlè, ẹyọ kan ní tèmi ọmọ méje, kí lẹ̀ ń fẹ́? Ó ti pọ̀ jù, ó ti jẹ́ number two fún ìdí ọkọ, number one àlè. Nínú ọmọ méje, mẹ́fà ní ọmọ àlè, ẹyọ kan ní tèmi ọmọ méje, kí lẹ̀ ń fẹ́? Ó ti pọ̀ jù, ó ti jẹ́ number two fún ìdí ọkọ, number one àlè. Nínú ọmọ méje, mẹ́fà ní ọmọ àlè, ẹyọ kan ní tèmi ọmọ méje, kí lẹ̀ ń fẹ́? Ó ti pọ̀ jù, ó ti jẹ́ number two fún ìdí ọkọ, number one àlè. Nínú ọmọ méje, mẹ́fà ní ọmọ àlè, ẹyọ kan ní tèmi ọmọ méje, kí lẹ̀ ń fẹ́? Ó ti pọ̀ jù, ó ti jẹ́ number two fún ìdí ọkọ, number one àlè. Nínú ọmọ méje,
Ṣé constable ló sọ̀rọ̀ yìí?
ẹyọ kan ní tèmi ọmọ méje.
Lè ló ká lára olórí ibi, òun ló máa ń ká lára.
Ẹ fa láti sírìn ni. Ó fa láti sírìn, láti náà jẹ́wọ́.
Ẹ mọ̀ pé láti ògbọ̀n nǹkan tá a máa ń sọ rèé, Kọ́ṣí Queen ló jẹ́ ó tó àṣírí ara ẹ̀, òun ló tì í síta.
Ẹgbẹ́ ìtẹ̀.
Kọ́ṣí Queen ló tì í síta.
Ó
Ẹ̀ tí ò sí ìta owó òyọjú, so anything ló lè sọ. Ẹ mọ̀ pé kò lọ́pọlọ, ẹ̀yin ẹ kò tọ̀rọ̀ sí lẹ́nu. Anything tẹ bá fẹ́ gbọ́, ẹ máa gbọ́.
Good morning, good afternoon. General Coffee. Good morning, good afternoon, good evening. Let me quickly make this submission before I get busy. Thank you so much for all you do. Gladiator Yoyo, General Sesame, Gladiator Mamiliroluwa, Gladiator Arigishegi, and all the gladiators and generals on the comment section. Firstly, General Comfy, I believe you are there. I want you to take the safety. You can mute so that it will stop echoing. General, I want you to take the safety of your children very important. I want you to sensitize them, let them know what is going on on social media. That there are a lot of people that are marauding as that might come to them as destiny helpers, but they're actually kidnappers. Just like you said, the same game they played for Shamsodium was the same game they wanted to play for your children. If not that you have tutored them and then you have brought them all, you have brought them up, especially your boy, you have brought him up in the way of maximizing safety. So he was able to escape that evil plan. And you got it right. It was not only K-Crown that delivered that mandate. It was not K-Crown that planned that evil. There were some more evil men and women behind the heart that K-Crown actually carried out. If he was successful, General, the story would have been very different. Ibi tá à ń sọ̀rọ̀ dé kọ́ la bá máa sọ̀rọ̀ dé. If he was quite successful, the story would be very different. I'm telling you, it was the same pathway that Shamsodium took that they wanted your son to take. Only that your son was very conscious and he prioritized his safety and his security ahead of any financial or career progression. Because that was how they all came. Look at the Kekwa now. You might need to know how you must have sweet talk that boy into believing that he was a promoter. A man that has not promoted his own life. Take time. A man that does not have a career now promising a young guy a career uplift. That is how they make fake promises to people only to enslave them or even to kill some of them in Nigeria. There was a story I read in Nigeria where someone contacted some ladies and told them that he came from abroad and then he was a fashionista, he was a show promoter, that he wanted to promote them, he wanted to do those two ladies went to meet that guy and he ended up raping them. He raped them, recorded it, and even threatened them with it. That was the same thing Kenkra wanted to do to your son. So when you look at this idiot on social media, in the name of whatever, some of them are living double lives and they're even living triple lives. Who would have expected that K Crown would be a very serious kidnapper? Who would have expected that K Crown is a kidnapper, if not because of this secret that is now leaked to the world? Who would have expected him to be one of the bandits? That was an attempted kidnapping situation. It was an attempted kidnapping situation, but it was God that just saved your son. And that is why let this one, let this serve as a warning to all of us. To all of us, we should know that people are actually watching us. They want to prey on us. Tell it to your brothers and sisters. Let them be very, very conscious of the environment. Tell it to your wife and husband. Let them be conscious of the situation. The helpers of destinies are available.
But the killers of destinies are also available. Many people reaching out to help people now, they are killers of destiny. One of them is the K-Crown. But we thank God because your son did not fall into that trap. If he had fallen, it would have been very, very disastrous. Very, very disastrous. But thank God he didn't fall. Thank God he didn't fall. This their evil and heinous plan will not be far-fetched from the gang of Lati, Adewumi Adesida, Lagata, Temi, Papa Bingo, and those useless idiots. Yes, they would have been the beneficiaries. That's how they do, that's how they behave. When they try to curtail you physically, they go spiritually. When they try to curtail you by defamation, by blackmailing, they will now want to use things that are very special to you to keep you short. They wanted to use your son to keep you short, but rírò ní tènìyàn, ṣíṣe ń tolúwa. It's because of your inú rere ni ò jẹ́ kí ọ̀nà yẹn kó gbàbẹ̀ fún wọn. Wọ́n fẹ́ lu ọmọ yín láti mú yín ni. But thank God that it did not work. That was how Wunmi kidnapped Shamsodium, Wunmi and Temi platform. That was how they kidnapped him and they held him incommunicado for almost one week. That was what they would have done for your son. If not that you have tutored him. Ó gbọ́ ẹ̀tọ́, ó gbọ́ ẹ̀kọ́, ó tún tún ara ẹ̀kọ́. Let's just be celebrating that tonight or this evening or this morning we didn't hear any bad news, because it will have been a very, very serious setback. So this is an opening, just like I said before. Let everybody be conscious. These people are predators. The way you have been coming out to speak, the way you have been coming out to talk, the way everybody, every one of us is coming out to speak against the evil done by Wunmi Cynthia Adebanjo by killing Mohbad, done by the government of the day, done by Saheed Elegushi and co, they are not happy with it. And they are ready to do and undo. They are ready to threaten the Lagata that was busy writing petition in the UK to people all like that to send them away from work. Lagata is still alive. Lagata is one of the handiwork, is one of the agents from the palace that is being used actively to silence people in J4M. And that is why they have added K-Crown to the rank of those bandits and kidnappers. And that's what they do. Papa Bingo is not far-fetched from me too. Papa Bingo is also part of them. It is their gimmick. It is their plan. Lati, that useless being, just like Sesame said, it was Adewumi Adesida that you people have been dragging for a few days. That was what angered them. That was why tí gbogbo wọn fi ń sun ẹkún, tí wọ́n sun ẹkún kíkorò for the past 4 days. Because financial wọn nìyẹn, ẹrú Saheed nìyẹn, Adéwùmí, òun ni Saheed gbé iṣẹ́ Latis platform lé lọ́wọ́. Kò dẹ̀ ju ₦100,000 tó fi gbélé lọ́wọ́ náà lọ, tó mọ̀ pé ayé Lati kò wọ́n ju ₦100,000 lọ. Bí Kàrímọ́ ṣe fi ₦100,000 bá ayé Lati jẹ́, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe fi 100,000 náà tún, wọ́n tún ba ayé ẹ̀ jẹ́ sí tú Adéwùmí Adéṣídà. Ẹni tó yẹ pé òun gan kò tí kò lówó kankan o, Adéwùmí Adéṣídà fún ara ẹ̀ gan. There's no difference between Adéwùmí Adéṣídà àti PS náà, Ẹkúndayọ̀. The same iṣẹ́ tó ń gbé fún PS. Nígbà tó ti rí pé èèyàn ò ríṣẹ́ ṣe, pé àṣírí ẹ̀ ti tú, báwọn yẹn ti mọ̀ pé kò ní owó kankan, òní wọ́n tún wá Adéwùmí Adéṣídà ni wọ́n tún gbéṣẹ́ ládéwùmí Adéṣídà lọ́wọ́. They are all paupers. They don't have anything. Every money tí Saheed gbé fún wọn yẹn, they must account for it. Every owó tí wọ́n fi fún wọn níṣẹ́ yẹn, they must account for it. Owó ojú eégún ni wọ́n lè ná. They cannot even spend one kobo from it without getting approval from the palace. And that is the mission that is being given to them, that they must carry it out. It is money tó lọ ń ṣe lọ́dọ̀ Wúwo Láti, wọn ló fi báyé platform yẹn jẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́. Wọ́n lè mọ̀ pé Láti olójú kòkòrò ni. Wọ́n mọ̀ pé Láti olójú kòkòrò ni, bóyá jalè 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 tó fẹ́ lọ sẹ́wọ̀n kó tó di pé ó join Justice for Mohbad. The same thing ló tún gbé ní Justice for Mohbad. So they know him, they know his weakness. Wọ́n mọ̀ pé owó ló ń wá. That's why tí wọ́n fi lò ó, tí wọ́n fi lo àwọn tó máa ń fún ní gift fún lówó. I heard you when he was saying, ẹ tó bá rí receipt ẹ tó fún mi lówó kó gbé jáde. If anybody has any receipt where he was being paid, the person should present it. I just laugh. We don't need to present any receipt where you are being paid. What of the one that we saw on the camera? What of the one we saw on the social media?
What of the one we saw collecting from Karimo? You collected money from Karimo now, and you did not show any remorse. In fact, you are fighting to keep 100,000 naira. That's enough evidence that we need. That's enough evidence that we need. So I've told them their plans have failed. When they want to act part two of their movie, let them call people that can act better. Let them call Wunmi Cynthia Adebanjo. Tó bá involve bí tí wọ́n ti pa èèyàn, Wunmi Cynthia Adebanjo máa pa ẹni yẹn. Máa pa ẹni yẹn tó dẹ́ pé wọ́n dẹ̀ ní rí ẹ̀jẹ̀. When it comes to àwọn tó fẹ́, àwọn tó máa pedophiles tó máa bá ọmọ ọlọ́mọ sùn, let them call Lagata. Lagata will carry out that job professionally. That's what he does. When it comes to àwọn fraudster, let them call Yomi Fabiyi. Yomi Fabiyi will do that act, will do that thing very well. Everybody will love it. When it comes to àwọn tó máa ń gbé nípa, let them call K Crown. K Crown is a professional kidnapper. When it comes to àwọn tó máa ń fi babaláwo ṣiṣẹ́ èké, let them call Arífálà Jogún ọmọ ọ̀dọ̀ òṣì. That one will know how to use Ifá láti fi gba ògbó àwọn tó bá wà ń bẹ̀. When it comes to àwọn abúra jẹ̀bi, àwọn useless negative vibes, let them call that negative vibes, that senseless idiot. Lati cannot have a child of his own. That 1 over 7, let me tell you, he's not the owner of that 1 over 7, no. Lati kọ́ ló lọ́mọ kankan, ọmọ àlè ní gbogbo àwọn ọmọ ẹ̀. You can see the way he spoke about that 1 over 7, 1 over 7. He was confident pé ẹ láàrin ọmọ méje, ẹyọ kan ní tèmi, ẹ má dá lóhùn. Ó fi inú ara ó kàn fi jẹ́ ẹ mọ̀, ó jẹ́ kí inú ara ẹ̀ dùn ni. Kò ní kankan ní ọmọ yẹn. Kò ní kankan. He's having azoospermia. His sperm cannot produce anything. In fact, his ejaculation does not have sperm. There is total blockage. So he cannot produce, cannot find any child. It is not 1 over 7, it is 0 over 7. Lati cannot father a child. That one tó sọ pé òní yẹn, kó lọ ṣe second DNA, ó máa find out pé 0 over 7 òní score tó mú. He does not have any child. If a woman can give you six ọmọ àlè, a woman can give you ọmọ àlè mẹ́fà, ìyẹn náà ṣe ẹyọ kan yẹn oní títí ẹ, it is a lie. 0 over 7 ni láti mú, kò rẹ́ni tí mú bẹ́ẹ̀. Waste product, kò lọ́mọ láyé, kó lọ ṣe DNA yẹn, kò ní kankan láyé bó ṣe wà yẹn. So look at that kind of person. Ẹni tí ẹ ti ta, ẹni tí ẹ ti ta, ó ti gbére ẹ wò. He has actually x-ray his life. Ó ti estimate life, wọ́n ti wò pé kí ló ń wọ̀n 100,000. Òun gbogbo life láti wọ̀n ₦100,000. Òun ni life láti òun ló wọ̀n, and that is why he does not have any job. Anytime he tells you pé mo ń lọ ṣiṣẹ́, mo ń lọ ṣiṣẹ́, it is a lie. Kò lọ ṣiṣẹ́ kankan. Ìyàwó ló ń bọ́. Ìyá Bílíkì oló ń bọ́ láti bó ṣe wà yẹn. Bílíkì oló ń sanwó láti. Láti kọ́ ló fẹ́ yàwó, ìyàwó ló fẹ́ láti. Ìyàwó ló fẹ́ láti. Bílíkì gẹ́gẹ́gẹ́gẹ́ òun ló fẹ́ láti sílé, kì í ṣe láti ló fẹ́ Bílíkì. Bílíkì ló ń ṣiṣẹ́, láti ló jókòó sílé. So Bílíkì ló ń bọ́ láti bó ṣe wà yẹn. Every other thing tó ń ṣe, kó máa gbégbé ẹbọ lórí igi kiri ni. Ẹ ó yẹ ẹjọ́ account ẹ̀ síta, ẹjọ́ account ẹ̀ síta. Láti Àtàndá Ìsẹ́ni Bank, ẹjọ́ account ẹ̀ síta. Nígbà tí òrìṣẹ́ ṣe, téèyàn bá níṣẹ́ lápá, títẹ̀ bá níṣẹ́ lápá, ṣé mo máa ju account síta ni? Kò ríṣẹ́ ṣe ni, kò níṣẹ́ ṣe ni. Bí ọkọ tèmi arọ bó ṣe ń bá tèmi, bó ṣe bá monitor account tó ń bá tap tap tap, bẹ́ẹ̀ ni Láti fún ara ẹ̀ ló náà jókòó ti account. Like ọkọ tèmi, like Láti, like ọkọ tèmi, like Láti. Àwọn méjì wọn ò níṣẹ́. Ìyàwó ló bọ́ àwọn méjì, ìyàwó ló gbé wọn sílé, àwọn kan ló gbé ìyàwó sílé. Sisi Láti. Very useless men. The real men will go out and work and fend for his family. Fake men like Lati, like Okotemi Okaro, they stay at home and they lick their wound. They pack the dust. That's what they do. Lati, you cannot get a child and oh, to níṣẹ́ lọ́wọ́. What is the essence of life? So when you hear that pé Lati pokùnso, ẹ má kẹ́dùn ẹ o, òun náà ṣe bí akọni ni o. Lati will so commit suicide very, very soon. Thank you and God bless you all.
Thank you, General Vengeance. Ẹ ṣé gan ni. History on point.
Everyone. If you could recall, few weeks ago, I threw up a notice of caution about probable sinister moves towards your person. And these were born out of not more than studying sequence of events that when you put one on one, two and two together, you can be able to visualize the capacity and the potential of an opposing end marching towards your lane. Now, I never knew it's going to be this a kind of a do or die affair. Could it be that the fake interview was an alibi to create a curtain to cover up for the eventual uproar that will come up if the kidnapping plan was successful? So they will now say maybe ogun ìdílé ló kidnap ẹ̀bí àwọn family ọkọ àwọn tí kan fi ti ṣẹ̀ nílé. So it's a premeditated fake interview to use to model up people's thinking in the right direction as to how or who might have been perpetrator or perpetrators of this heinous crime. It's quite unfortunate they have to go this far. Mo ti gbàgbé bó ṣe ń pòwe yẹn. Ẹṣin yẹn mọ̀, ẹṣin tó ti kú, tó ti ṣubú sílẹ̀, tó sì ń jùrù, ejò tán gé lórí, tó sì ń jùrù. Literally, there is this fine way our lexicon used to project it. But I think we should be able to picture what I'm trying to paint. The thing is, you just have to, like Mr. Veje said.
History on point, ẹ jọ̀ọ́ má, history on point, ẹ jọ̀ọ́ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ta ló mọ Yèyé Yínká tó wà lórí Facebook yìí?
I'm not on Facebook. Not on Facebook.
No, not you. Mo ń béèrè ní àwọn comment section, ẹ jọ̀ọ́. Ta ló mọ Yèyé Yínká tó wà lórí Facebook? Yèyé Yínká tó gbé fọ́tò ìyá Esabod sí. Because I have one, mo ti pé mo ti update kí ìyá Esabod kán bá mi bẹ̀, kán bá mi kìlọ̀ fún, because bẹ́ẹ̀ mi ṣe wà ẹ́, orí TikTok lèmi mọ́wọ́ ẹ̀, èmi ò mọ́wọ́ Facebook, mi ò mọ́wọ́ Facebook. Èmi ò dẹ̀ kí ń báwọn, èmi ò kí ń join anything tó bá ń ṣe lórí Facebook pé wọ́n ń drag ara wọn yẹn. I'm not a party to that. Yèyé Yínká, olórí burúkú aláyé bàjẹ́, I don tell you I don warn you, e go over you. Yínká, Yínká, e go over you. Ó ti yẹ, ṣé ti rí o? Ṣé tún ti rí lórí Facebook o? She went on her page láti lọ sọ wípé ẹjọ́ kí ló kàn mi ò kí ń ta sí ẹ, mi ò ń ta sí ẹ. Bí mo ṣe wà, mi ò ń bẹ́ anybody ṣe anything lórí Facebook. Gbogbo nǹkan tí máa ń ṣe, orí TikTok ni. Ẹjọ́, àbí ẹ̀yin tẹ́ máa ń wo orí péjì mi, ṣé ẹ bá rí pé bóyá mo pe Yínká, Yèyé Yínká, bóyá mo gbé sórí péjì mi? Ṣé ẹ bá rí anybody lórí Facebook, àwọn Facebook fracas? Ṣé ẹ bá rí anybody tí mo gbé sórí péjì mi?
Whatever I do, I do it on TikTok. Màá dẹ̀ lọ update page mi lórí Facebook. Everything tí máa ń ṣe orí TikTok ló máa mọ. Èmi ò kí ń mi ò ń dá sí anybody lórí Facebook, lórí Yorùbá Facebook yìí. I don't. Ìwọ wà lọ update òjò ẹ̀sìn ẹ̀ tí ó ti rọ̀, àbí kí ló sọ náà? Kí ló lórí burúkú sọ? Yínká, wo, e go over you. Ara ẹ máa kọ. Èmi ò ń ṣe Facebook fracas o. Èmi ò ń ṣe gbogbo òṣì tá máa ṣe, tá máa parọ́ káàkiri, tá máa wádìí onídìí káàkiri. I don't do that. But nǹkan tó bá wà ní ìkáwọ́ mi, màá fún ẹ. I go give you. Màá fún ẹ gidi, màá fún ẹ gidi. Èmi ò kí ń ṣe gbogbo òṣì orí burúkú tẹ̀ ń ṣe. I don't do it. That is why I stay on my lane. Yínká, máa gbọ́ mi, kò jẹ́ kétí ẹ là. Olórí burúkú, ṣo fẹ́ ṣòfò ni? Ṣáyé ẹ fẹ́ bàjẹ́ ní yèyé Yínká olórí burúkú. Mo ti tag Màmá Esabod wípé kán bá mi wọ̀n ẹ, because mo mọ̀ pé picture wọn ló gbé síbẹ̀. Tí o bá fẹ́ ráre, tó o bá fẹ́ jẹ egungun kẹ́yìn ẹran, just má dá sọ̀rọ̀ mi o, má dá sọ̀rọ̀ mi, torí dùndú ẹ ó fẹ́ láta lọ́dọ̀ mi, and I will give it to you. Èmi jẹ́ sọ fún ẹ, èmi ò mọ látẹ anybody kan. Ó ti yẹ má rè pé ó kàn dé ta sí mi ni o nọ́ọ̀tì. Mi ò mọ olórí burúkú yìí rí o. Èmi ò mọ rí o. You will just ẹ kàn máa ta sí yẹn anyhow. Mi ò ta sí ẹ rí. That is what I do. Èmi ò kí ń ta sí anybody lórí Facebook yẹn because, eh? Can you imagine? Mo ń gbọ́, máa gbọ́ o. Kànfí ẹ̀sìn dé abanijẹ́ ènìyàn tó ń bàyàn jẹ́. Ọjọ́ tó bá dẹ́kun àti banijẹ́, Ọlọ́run á bàjẹ́. Àpò àpọ̀kọ̀jápa lọ sí ìlú òyìnbó, àbí kí ló kọ? Àtẹ̀kùkù rí tán lọ sí ìlú òyìnbó. Ṣé ẹ ti gbọ́? Ṣé wọ́n ti wà bí
Burúkú ni àwọn extension apààyàn nìyẹn.
Mummy Comfy.
Àwọn extension apààyàn nìyẹn.
Wùmí, Wùmí
Wùmí supporters ní olórí burúkú ni.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré make submission mi fún mi 2 minutes more. Can you see? This is this is
Okay, I will keep you. I will keep you irrelevant because òun wá nǹkan tó fẹ́ máa fi ṣe life ni. Okay, òun wá nǹkan tó fẹ́ máa fi ṣe life. Why must you go for someone that doesn't go for you? Amina, ṣèbá Amina ó dà pọ̀dọ̀ wa ní Amina wà, àbí ibo ni Amina
Ó dà
Àwọn ẹrú láti ní àwọn
Tí Adéwùnmí ń fọ́ọ̀nù ni.
Kò state comment ẹ̀ dáadáa. Anyways,
Adéwùnmí onímọ̀ ní lọ́ndì.
This is
Wo jẹ́ kí láti máa wá fún wa. A máa pariwo tó jẹ́ pé US governor wọ́n máa investigate ayé ẹ̀.
Sexy me.
Investigate Adéwùnmí.
Sexy me, sexy me, kí history ọ̀pọ̀ nǹkan parí tán tó bá ti parí.
Okay, now.
Now you could see that few minutes ago, I just mentioned the idea of creating an alibi to muddle up a certain steps or investigation towards a particular crime. I didn't mean that this kidnapping had succeeded. They have positioned them. I am very, very sure another one will come up on Twitter. Another one will come on Instagram. Defaming you, throwing up all sorts of things to create confusion over, thank God, the yellow Joe, he was smart enough to escape the trap. Please, I want to use this opportunity to sound a note of warning. I know the front line, all these Lati and Co, by Sister Comfy and everyone, our lovers can handle that. But please, if you're on Baba's side, either for any reason or no reason, if you come for Mommy Comfy, you have people to contend with too. Thank you.
Thank you so much, on point. God bless you. Thank you so much. Now, yèyé Yínká, yèyé àbólórí burúkú ni ẹ tí mo ṣé màmá pè é ní yèyé ni? Kò ní dáa fún ẹ, kò ní dáa fún yèyé tó gbé síwájú orúkọ ẹ̀yìn, olórí burúkú. Ṣó lórí burúkú ni ẹ ní Yínká? Ṣó o fẹ́ ṣòfò ló fẹ́ fi mí ṣe? O fẹ́ máa fi mí ṣe live? Orí ẹ̀ máa bàjẹ́. Ìwọ fẹ́ máa fi mí ṣe live, olórí burúkú yín. Fracas yín ò tà mọ́. Orí burúkú òṣì tẹ̀ ń ṣe ò tà mọ́ lórí Facebook. Ó wá fẹ́ ganu sọ́dọ̀ mi, ẹnu ẹ̀yẹn máa pa ẹ́. Ẹnu ẹ̀yẹn, Yínká, ẹnu ẹ̀yẹn máa pa ẹ́. Ẹ̀ record ẹ̀, máa gbé sórí Facebook. Olórí burúkú ni ẹ, kò dẹ̀ ní bá mi dá fún ẹ, Yínká. Orí burúkú tó ń ṣe, kí ló kàn mí pẹ̀lú gbòòṣì, pẹ̀lú òṣì tẹ̀ ń ṣe? Yínká, kí ló kàn pẹ̀lú òṣì tẹ̀ ń ṣe? O ò tún rí nǹkan ganu sí. Ẹnu ẹ̀yẹn ló máa pa ẹ́. Ẹnu ẹ tó ń gàbọ̀ sọ́dọ̀ mi yẹn, ẹnu ẹ yẹn ló máa pa ẹ́, because èmi ò mọ̀ ẹ́ rí. I don't know you. I don't know you. Ṣó ti yẹ? Mi ò mọ̀ ẹ́ rí. Kí ló dé tó ń ganu sọ́dọ̀ mi? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe tó ń ganu sọ́dọ̀ mi? Ẹ́ ṣé o gbúdọ̀ yíwọ́ sọ́dọ̀ mi ni? Ṣáyẹ̀ fẹ́ bàjẹ́ ni, Yínká? Ṣé o fẹ́ ṣòfò mọ́ tilẹ̀ ni? Ṣé olórí burúkú ni ẹni? Olórí burúkú, aláyé bàjẹ́, olóṣì, àfìgò lọ́ṣọ́, kò ní bá mi dá fún ẹ, Yínká. Ikú ló máa pa ẹ́ bó ṣe ganu wá sọ́dọ̀ mi yẹn. Ṣé orí fọ́tò ẹ lórí péjì mi rí? Ṣé mo bully yálà ìyá ẹ lórí? Kò ní dá fún ẹ, Yínká. Ikú ló máa bá mi kánjú pa ẹ́. Ò ní jèrè. Ó ti ṣìgbèjà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ó ti ṣìgbèjà. Ò ní ṣan tó dáa jẹ nílẹ̀ ayé ẹ. Kí ló dé? Kí ló dé? Olórí burúkú, aláyé bàjẹ́, àgbà òṣì, olòṣì. So ègbodò yín ó wá ń wẹ́ni kúnra ẹ̀, ń wẹ́ni tó náà ti pọkọ ẹ̀, ń wẹ́ni ìgbà tí wọ́n pọ̀ mọ́ ńkọ́. Ọmọ tiẹ̀ tó padànù ní tó padànù ńkọ́? Tó bá lè tọ́jú ọmọ ẹ̀, ṣé ọmọ máa kú mọ́ ẹ lọ́wọ́? Olórí burúkú, aláyé bàjẹ́, kò ní dáa fún ẹ. Ìwọ tó pọ̀ ọmọ tọmọ kú lọ́wọ́ ẹ̀ kọ́, kò ní yẹ. Ìwọ olórí burúkú, aláyé bàjẹ́, wá yíwọ́ sọ́dọ̀ mi. Ṣé orí mi lọ́dọ̀ ẹ̀ rí ni? Ṣé mo update ń pẹ́ rí ni? Ẹ máa ganu kiri, ẹ máa ganu kiri. Tó bá wá nǹkan tó fẹ́ blog, ó dẹ̀ máa blog President Tinubu, àbí kó máa blog kíní ẹ Donald Trump. Olórí burúkú, ó fẹ́ ṣòfò dànù ni? Ṣó ayé ó fẹ́ pasán ni? Ó máa pasán. Mi ní bèrè question. Yínká, lórí Facebook, wàá pasán, wàá pasán. Àbó lórí burúkú ni ó fẹ́ máa fèmí ṣe live? Èmi ò dá sẹ́ni tí tẹ́ bá ń ṣe lórí Facebook. Kí ló kàn pẹ̀lú òṣì tẹ̀ ṣe? Yínká, kò ní bá mi dá fún ẹ. O ò ní ṣe oríire, o ò ní jèrè láyé. Bó o ṣe yí wá sọ́dọ̀ mi yẹn, wàá pòfo, wàá pasán, wàá pòfo, wàá pasán. Olórí burúkú, aláyé bàjẹ́, aláyé bàjẹ́, olóṣì, onífake glory, ológun àná. Gbogbo fracas tó ṣe ní látijọ́ yìí, tó bá máa sọ̀rọ̀ ń sọ tí a nínú fracas for 20 years. Èmi ò mọ bí fracas ṣe máa tó ṣe jẹ́ nǹkan àmúyangàn fún ẹ. Olórí burúkú, aláyé bàjẹ́, olóṣì, pẹ̀lú ọgbẹ́ epo tó ń pò sójú, orí bó ti ṣe rí ni, orí bó ṣe rí ló dàbí àmukù àgbálùmọ́. Kò ní dáa fún ẹ, olórí burúkú. You are dying in silence. Then ó máa pasán in silence yẹn náà ni. Ó get out of here. Wọ́n máa gbẹ́kún sí bíbá. Olórí burúkú, olóṣì. Gbogbo nǹkan tèmi ń ṣe orí TikTok lèmi ti ń ṣe. Kí ló kọ́ nǹkan tí mò ń ṣe lórí péjì mi? Ṣájọ́ ń pín péjì ni, Yínká? Ṣájọ́ ń pín péjì ni? Olóṣì, oúnjẹ olóúnjẹ lọ̀gá ń dà, aṣọ aláṣọ lọ̀gá ń dàbora, tápá tẹsẹ̀ yìí ni. Olórí burúkú, wọ́n fẹ́ máa fi mí ṣe topic. Before you know, nsìn á ti tán live. Comfy, come here. Ayé ẹ ló máa bàjẹ́. Ṣòro pé mo ráyè tiẹ̀ ni? Do you think I have your time? No, do you think I have your time? Kò ní bá mi dá fún ẹ bó ṣe ganu sọ̀rọ̀ mi yẹn. Kò ní bá mi dá fún ẹ tó ṣe sọ pé ẹ you bully people, you bully people on your page. Orí ẹ burú ní ṣáájú lo page ni. Kò ní yẹ, kò ní dá fún ẹ. Ikú ló máa pa ẹ́. O ò ní jèrè, o ò ní jèrè ara ẹ. Yínká, wàá kábàámọ̀ gbẹ̀yìn gbẹ̀yìn ayé ẹ ni. Kí ló kàn pẹ̀lú títí ẹ? How?
Business. Ṣé ìwọ ni Mark Zuckerberg ni? No, ṣé ìwọ ni Mark Zuckerberg tó ní kó máa monitor page káàkiri? Yínká lórí Facebook, ò ní rájé jẹun, wàá kábàámọ̀, á máa bá láyé fọwọ́ tì ní. Ikú ló máa pa, ikú òjijì ló máa pa ẹ́, ayé ẹ̀ máa bàjẹ́. Bó ṣe ló fẹ́ ganu sí péjì mi yẹn, ẹnu ẹ ló máa pa ẹ́. Ẹnu ọ̀ká ló ṣe kú pọ̀ká. Yínká, ẹnu ẹ ló máa pa ẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Lórí burúkú, aláyé bàjẹ́, kò ní bá mi dáa fún ẹ. Wàá máa ṣé tì ní, wàá ṣé tì. Àbólóṣì ni ẹ. Wo lórí burúkú yìí. Ìjọ tí ìyá Ẹsàbọ̀ tó ń ganu sí ọ̀rọ̀ mi tó ṣe, tí mo gbé fún ìyá, tí mo dẹ̀ sọ pé ó fẹ́ máa pín òbò ìyá káàkiri, tí mo dẹ̀ pín òbò ìyá, ìwọ iná ló kọ́kọ́ ganu sí. Ìwọ jẹ́ Sábọ̀dù. Ẹ̀yìn ìgbà yẹn, Sábọ̀ tí wá síbẹ̀ lẹ́ẹ̀mejì, tá dẹ̀ tí mo ti ń bá ìyá sọ̀rọ̀, tá ti jọ ṣe kinní. Olórí burúkú, ó fẹ́ pasán ni. Ṣó ò fẹ́ wúlò fún gbèsè ayé ẹ̀ mọ́ ni? Ìwọ̀nba ìsẹ̀mí tó kùnú ayé ẹ̀, ṣó ó fẹ́ fi ṣọ̀fọ̀ ara ẹ̀ ni? Àbó lórí burúkú ni Yínká. Yínká lórí burúkú, olóṣì. Ta ló sẹ́ni Yínká? Mo bí ẹni, ta ló sẹ́ni Yínká? Ayé ẹ̀ máa bàjẹ́ ni lórí fẹ́. Ibi bá yóò máa ṣe Facebook, àbó ṣí eré ni? Ṣó ó ṣí eré ni? Ibi yóò ṣe Facebook tẹ́tí máa ń gángà pọ̀ sí káàkiri. Ìwọ òṣì yẹn òun ni láti aláyé bàjẹ́ tẹ́ fi nuwọ́, láti tẹ́ fi ṣomi ìṣọwọ́, tẹ́ fi nuwọ́ ní kíní yín. Òun láyé ẹ̀ ti bàjẹ́ síbi tó rògbòlò. Òun ni òrógòlò mọ́ yìí o. Láti ni òrógòlò, ò ní rògòlò. Bẹ́ẹ̀ ni nǹkan tí ìgbésí ayé láti dà ní ayé tiẹ̀ máa wọ́ọ̀sì ju ti láti lọ. Bó sọ fún ẹ, ìwọ Yínká, ò ní ṣe oríire, ò ní jèrè ayé ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, olórí burúkú. Ṣáájú lọ péjì ni èmi ń búlé èèyàn wá gbé péjì mi, ó yẹ kó gbé bọ́lẹ̀, kó já bọ́lẹ̀ ni. Olórí burúkú. Ṣe ìwọ ni Mark Zuckerberg gbé tó gbé iṣẹ́ lé lọ́wọ́? Olóṣì, aláyé bàjẹ́. Àwọn digital world, àmì àwọn analog world, analog life, analog initiative. Olórí burúkú, olórí dídọ́ta, orí ẹ̀ dọ́ta ju ti láti lọ bó ṣe wà yìí. Láti la rò pé the worst, òun ni the worstest. Olórí burúkú tó lòún jẹ́. Ìgbésí ayé ẹ̀ máa ṣá málámálá. One two one two. Gbà mẹ́rin lajá fi ń gbé egun. Lórí burúkú, rò pé mi já àwọn òṣì tẹ̀ ń ṣe lórí tí orí Facebook yẹn. Ìwọ lórí burúkú, olóògbé àná. Aṣálẹ̀ ló wà, ó mọ̀ pé orí aṣálẹ̀ ló wà ṣá. Olóṣì, aláyé bàjẹ́. Ta ló fẹ́ sọ̀rọ̀?
Ọmọ kan fi ẹjọ́ ẹ bá wa.
Ẹ̀hẹ́, mò ń bọ̀, mò ń bọ̀ ní sáré. Mò ń bọ̀. Dẹ̀ máa ganu káàkiri. Kí ló kàn mí? Kí ló kàn èmi àti tiẹ̀? Lórí burúkú. Èmi máa ń gbé nǹkan tẹ́mi tán ṣe, tẹ́mi ṣe fún yàn, èmi ò fẹ́ kán ṣe fún mi. Orí ẹ̀ burú. Ìyẹn tèmi bá jẹ́ gbogbo òṣìtẹ́ tí gbogbo òṣìtẹ́ ń ṣe. Ìyẹn tèmi bá jẹ́ gbogbo òṣìtẹ́ ń ṣe. Ẹ̀ àpọ̀kọ̀jayé sá lọ sí ìlú òyìnbó. Àbó lórí burúkú ní ẹni Yínká. Ó máa ti ṣiṣẹ́ láyé ẹ̀, ó máa ti ṣiṣọ́, ó máa ti ṣirin o, ó máa ti kàgbákò nílé ayé ẹ̀ o, ó máa ti dẹ́ni àná o. Olórí burúkú, Wùmí pa Mohbad. Ẹ wá ní kéèyàn, ẹ̀yin náà ẹ wá ń sọ story Mohbad sí story mi. Ẹgbà tí ó wá pa ọkọ ẹ̀ tán, ó wá sáré lọ sí Germany. Nígbà tó wá fẹ́ ṣe ìhòòrò ìdílé, ó wá sáré padà wá sí Nàìjíríà. Àbó lórí burúkú náà fọ́fun ká, ikú ló máa pa ẹ́. Tírélà ló máa jam ẹ, tírélà máa yílù ẹ, wàá kábàámọ̀. Olórí burúkú, wọ wèrè játijàti. Ó wá fẹ́ máa fi mí.
Fi mí tan live show. Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ayé ẹ̀ máa bàjẹ́. Fẹ́ máa fi mí tan live. Orí ẹ̀ burú dànù. Wọ́n kíní burúkú apájá ẹ̀.
Ilẹ̀ ẹ̀fẹ̀ ti pọ̀ jù. Ó ti jẹ́ number two. Number one àlè nínú ọmọ méje, mẹ́fà ọmọ àlè, ẹyọ kan ní tèmi ọmọ méje. Ilẹ̀ ẹ̀fẹ̀.
Kí ni kí tẹ̀ ní olórí burúkú crunch slave yẹn sọ? Crunch slave òun ló tí tó fi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn wà bí? Òun ló tí tó fi.
Wọ́n sọ̀rọ̀ débẹ̀ ni mà. Ó wá ní nínú ọmọ méje, pípẹ́ yọkù ọ̀ni tòun bẹ̀. Kwashikwi wá ní àyẹ́ ti pọ̀ jù. Ó tún wá jẹ́ second born ní tiẹ̀ ní láti claim as tiẹ̀. Dá mi pé number one, number three, number five, number four, number five, number six, number seven. Wọ́n ń ṣe ọmọ ẹ̀. Second one nìkan ní tiẹ̀ nú ẹ̀. Nínú ọmọ méje, second one nìkan ní tiẹ̀. So ìyẹn wá sọ fún pé ó ti pọ̀ jù.
Number one àlè nínú ọmọ méje, mẹ́fà ọmọ àlè, ẹyọ kan ní tèmi ọmọ méje. Ilẹ̀ ẹ̀fẹ̀ ó ti pọ̀ jù. Ó ti jẹ́ number two tún ní ti ọkọ. Number one àlè nínú ọmọ méje, mẹ́fà ọmọ àlè, ẹyọ kan ní tèmi ọmọ méje. Ilẹ̀ ẹ̀fẹ̀ ó ti pọ̀ jù.
Ó wù mí kí n máa gbọ́ kí n gbọ́ continuation.
Number one àlè nínú ọmọ méje, mẹ́fà ọmọ àlè, ẹyọ kan ní tèmi ọmọ méje. Ilẹ̀ ẹ̀fẹ̀ ó ti pọ̀ jù. Ó ti jẹ́ number two tún ní ti ọkọ. Number one àlè nínú ọmọ méje, mẹ́fà ọmọ àlè, ẹyọ kan ní tèmi ọmọ méje. Ilẹ̀ ẹ̀fẹ̀ ó ti pọ̀ jù. Ó ti jẹ́ number two tún ní ti ọkọ. Number one àlè nínú ọmọ méje, mẹ́fà ọmọ àlè, ẹyọ kan ní tèmi ọmọ méje. Ilẹ̀ ẹ̀fẹ̀.
Èwo ni cake? Èwo ni cake? Cake ó ti pọ̀ jù o. Cake, cake ó ti pọ̀ jù. Irú nǹkan báyìí òun lè ibẹ̀
Ó ti pọ̀ jù o. Yéèyé, ó ti pọ̀ jù.
Ẹyọ lóòótọ́.
Tiẹ̀ third, fourth, fifth, sixth, seven kò ń ṣe tiẹ̀. Second born nìkan ní tiẹ̀.
Ìfà bóyá ìgbà tí àtọ̀ ẹ̀ sì ń dọmọ nìyẹn.
Fún pé à ó ti pọ̀ jù o, ó ti pọ̀ jù nínú ọmọ méje, first born ò tún ṣe tiẹ̀, ẹlẹ́ẹ̀kejì ní tiẹ̀ kẹ̀. À ó ti pọ̀ jù o nìyẹn ń sọ fún mi. Ìmọ̀ bóyá Spicy Gist máa ní continuation ẹ̀.
Ah, ah.
Mr. Dodo Boy, God bless you. Ṣe rí ọ̀rọ̀ Láti, story Láti ò tọ́, kò ta sánsánsánsán àtọ́. Story Láti ti dọ̀tí jù. Ẹ́ òun yìí ló ń jalè, òun ló ń fraud, òun yìí ló lọ ṣẹ̀wọ̀n, òun náà ló tún bímọ àlè, òun náà gan wọ́n tún ní ọmọ àlè gan ni lọ́dọ̀ bàbá ẹ̀. Ah, Láti, ayé ẹ̀ ti bàjẹ́.
Ó ẹyọ kan ní tiẹ̀. Dàbí mo ṣe dà ní. Dàbí mo ṣe dà. Dàbí mo.
Ọ̀nà máa ń pè lọ́rọ̀ bẹ́ẹ̀ yà jẹ gbọdọ̀.
Mọ́mì, lẹ́yìn ẹ̀mọ̀ kan ẹ̀ mọ̀ pé láti ò gbọ̀n. So ara ń kán lọ́wọ́, ara ń kán gidi gan. So anything tó bá bí báyìí, ìbínú ló máa fi sọ jáde fún yín. So inú ọmọ méje tó bí fún Láti, ẹyọ kan ní tiẹ̀. Ẹyọ kan yẹn náà dẹ̀kẹ̀rẹ̀ second born ni. Nìyẹn máa fi sọ fún ta a first born kò kì í ṣe tiẹ̀.
Ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù.
Ẹni tó gbàgbé lóore agbára rẹ̀ á sọ lójú ojú àdẹ̀tẹ̀ alágbára lọ. Òní ní gbàgbé bó ṣe jẹ́ nìyẹn. Thank you.
Alátọ̀rọ̀ jẹ ní ẹ̀ náà. Ẹ́ alátọ̀rọ̀ jẹ ní ẹ̀ wà má bá ẹ. Looking for money. You have no ẹ you didn't ask àǹtí mi, ẹ àǹtí mi, I didn't ask you, ẹ nìní kan, ìbẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ irọ́ ló ń pa, you did. Because this is your voice, ẹ̀ máa tún play. Your voice.
Bóòni.
Mo wà ẹ.
Èmi náà ní ìdí owó tèmi o.
Jésù, Jésù.
Irọ́ ló ń pa, you did. Because this is your voice, ẹ̀ máa tún play. Your voice.
Bóòni.
Mo wà. Ẹ ẹ.
Èmi náà ní ìdí owó tèmi o.
Jésù, ṣó ti rí?
Èmi náà ní ìdí owó tèmi o.
Eh?
Mo wà. Ẹ ẹ.
Èmi náà ní ìdí owó tèmi o. Èmi ní ìdí owó tèmi o. Ẹgbẹ́ ìka message mi.
Mo wà. Ẹ ẹ.
Èmi náà ní ìdí owó tèmi o. Ẹgbẹ́ ìka message mi. Bóòni.
Mo wà. Ẹ ẹ.
Èmi náà ní ìdí owó tèmi o. Ìdí owó tèmi o. Ẹgbẹ́ ìka message mi. Èmi náà ní ìdí owó tèmi o. Ẹgbẹ́ ìka message mi. Ṣẹlẹ̀ sí náà ìpìtà náà wà ní. Èmi náà ní ìdí owó tèmi o. Ẹgbẹ́ ìka message mi. Bóòni.
Mo wà. Ẹ ẹ.
Èmi náà ní ìdí owó tèmi o. Ẹgbẹ́ ìka message mi. Ṣẹlẹ̀ sí náà ìpìtà náà wà ní. Bóòni.
Mo wà. Ẹ ẹ.
Èmi náà ní ìdí owó tèmi o. Ẹgbẹ́ ìka message mi. Ṣẹlẹ̀ sí náà ìpìtà náà wà ní inbox náà àyíká ìyá wà ní inbox. Ṣé o fi ṣe báyìí báyìí ọ̀ka message mi? Bá mi náà ṣe bá mi ṣe giveaway tèmi náà. Ó ṣe lọ sísá mi. Ọdún tó ń bọ̀ nílé ìrọ̀ agbára lọ. Á fẹ́ lójú, ojú àdẹ̀tẹ̀ alágbára lọ. Kò ní òmù gbàgbé bó ṣe jẹ́ mi. Thank you.
Ẹ àwọn voice note ẹ tó kù sí wa bí tó kà. Ìwọ ló máa ń tọrọ nǹkan kiri, you always going around. Ẹ jọ ẹgbẹ́ mi stars jàre. Ẹgbẹ́ mi stars. Asking and begging.
Alágbára lọ. Kò ní òmù gbàgbé bó ṣe jẹ́ mi. Thank you.
Ẹ àwọn voice note ẹ tó kù sí wa bí tó kàn send tó ń send sí mi kiri náà. Jẹ́ kí wọ́n á bẹ́ ẹ ní. Ìwọ ló máa ń tọrọ nǹkan kiri, you always going around. Ẹgbẹ́ mi stars jàre. Why did you want to give away? If you are saying that you say that you are not alátẹnujẹ, you have money.
Ah, Dorcas ti fọ́ gbogbo ẹ̀. Dorcas ti báyé láti jẹ́. Dorcas evergreen evergreen record lélẹ̀, olórí burúkú láti. Wá wo evergreen yẹn. Wá wo evergreen yẹn láti. Sísà ẹ olóṣì, bó ṣe sọ pé bó ṣe bẹ̀rẹ̀ sí ní pé olórí burúkú tó lòún jẹ́ Tósìn lè sàn mí, bó ṣe bẹ̀rẹ̀ sí ní pè ní àǹtí wa àbí àǹtí mi àbí mọ́mì wa àbí mọ́mì mi, àǹtí mi, olórí burúkú aláyé bàjẹ́, olòṣì. Give away, ó sọ ní platform ẹ̀, give away ló gbé débi tó dé. Èló dẹ̀ ní Dorcas ń pín jọ yẹn? 10,000, 10,000, 10,000 ní Dorcas tó ń pín ní ọjọ́ yẹn. Mo wà lórí platform nígbà yẹn, mo wà lórí show yìí jọ yẹn because mo like Dorcas, mo like Dorcas, mo máa Dorcas nìkan mo máa ń wò, mo like ẹ̀, òun nìkan ni mo máa ń wò. Bọ̀ mi ò kí ń comment, mi ì comment rárá, bọ̀ mo máa ń fẹ́ gbọ́, mo máa ń gbọ́. Ní Dorcas tó sọ̀rọ̀ ní ajá ìyá òfò, you understand? So mo wà lórí show yìí ń gbà yẹn, lórí burúkú, lórí burúkú, a máa tọrọ owó káàkiri. Ordinary 10,000 ló òun ló lọ tọrọ lórí platform yẹn. Ordinary 10,000, ordinary 10,000, 10,000. Ẹ wo bí tí àìníṣẹ́, ẹ wo bí tó gbede. Tó bá tún fẹ́ sọ̀rọ̀ sani, ẹ I'm proud láti tọrọ owó tí kinní kan bá dàgbà, ọmọ yẹn ló ń mú. Lórí burúkú, àgbò òṣìwò ló dà, àgbà òṣìwò ló dà. Ìyá 65 ń ṣiṣẹ́ nílùú. Ìyá 65, ọdún mélòó yẹn, ọdún mélòó yẹn tó ò lè ṣiṣẹ́, ò lè ṣe nǹkan kan?
Òun proud lánàá lánàá sìn. Ó ní ìwọ kan fí adúró nìwọ, ìwé adúró ló wà lọ́wọ́ ẹ. Ìwọ, èmi tèmi, mo ní pálí ìlú yìí lọ́wọ́, mo ní pálí ìlú yìí lọ́wọ́. Ọ̀dẹ̀, kí ló fi pálí tó wà lọ́wọ́ ẹ̀, kí ló fi ṣe? That is nǹkan tá a fẹ́ mọ̀ nìyẹn. Àǹfààní wo ni pálí yẹn tó ti dà fún ẹ? Nǹkan tá a fẹ́ mọ̀ nìyẹn. Àǹfààní tá a wá tá a ti gain, òun lè olúkálukú fẹ́ mọ̀. Onípálí ìlú, kí ló fi pálí yẹn ṣe? Ṣe bó fi jalè ni? Ṣèbí pálí yẹn ó fi jalè ní náà. Lórí burúkú, èmi nìwọ wàá máa drag. Ayé Adéwùmí yẹn máa bàjẹ́ lọ́wọ́ mi. Ayé Adéwùmí yẹn ó máa bàjẹ́, torí Adéwùmí ló rán K-Crown níṣẹ́. Adéwùmí òun ló rán K-Crown níṣẹ́, torí ajá kì í ṣàìdé gbó lẹ́yìnkùlé bàbá mi, wọ́n ní èèwọ̀ ni. Tí ò bá ní ìjọbìnrin òjákúmólú, tí ò bá ní ẹni tó rán K-Crown níṣẹ́, kò ní lọ jẹ́ iṣẹ́ yẹn. God guidance is upon my children. God protection. God's guidance. Ó ti yẹ, kò sí nǹkan tẹ́ lè fi àwọn ọmọ mi ṣe. Kò sí. As for you, K-Crown, as for you, mi tí mọ pé o lọ ṣe, o lọ attempt àti fẹ́ kidnap ọmọ mi, wàá rí nǹkan tó máa befall on you. You will see. You will see. Bó ṣe ń bá lọ ẹ ló ṣe máa ṣe bá kú. Bó ṣe ń bá lọ ẹ ló ṣe máa ṣe bá kú. Kò sí solution fún ẹ o. Kò sí solution fún ẹ. Gbà bẹ́ẹ̀, kò sí solution fún ẹ. Ìwọ lórí burúkú yìí, ìwọ fẹ́ lọ kidnap ọmọ títí mi. Wàá sọ nǹkan tọ́mọ yẹn ṣe fún ẹ. Nǹkan tó ṣe fún ẹ, wàá sọ. Wàá sọ nǹkan tó ṣe fún ẹ. Fẹ́ lọ kidnap ọmọ ti tèmi. Adéwù, èló ládéwùmí fẹ́ fún ẹ? Ó fún ẹ ní 100,000. Ó fún ẹ ní 100,000, àbí? Torí kò lè ju 100,000 náà lọ. 100,000 yìí náà náà fi ṣe gbogbo yín. 100,000 yìí náà náà fún Arífá, òun náà náà fún Láti. Ẹ̀yin olórí burúkú dèdè. Ẹ wò, ẹ jẹ́ kí wọ́n máa lọ jàre. Ṣé ẹ fẹ́ sọ̀rọ̀? Wọ́n máa rí kẹ́ màá ti sọ̀rọ̀ báwọn fẹ́ sọ̀rọ̀. Wọ́n máa rí kẹ́ ṣé wàá ń bẹ̀. Ìyá Ọ̀yọ́ ò máa sọ̀rọ̀ láti, ìyá Ọ̀yọ́ ò sọ̀rọ̀ látàná. Ìyá Ọ̀yọ́, Ọlọ́ọ̀ máa ó máa bá yín. Ìyá Ọ̀yọ́, báwo ni situation of things? Ìyá Ọ̀yọ́ ò sọ̀rọ̀. Ìyá Ọ̀yọ́ ló kọ́kọ́ gòkè, wọn ò sọ̀rọ̀ lá. Torí mi tẹ̀mọ́ kan tí mo fẹ́ sọ gan sí. Máa yẹn jáde nínú ilé ẹ̀, tí kò ń ṣe pé bóyá ọ̀nà ni o. Wọ́n wọ́ máa yẹn jáde nínú ilé ẹ̀, wọ́n dẹ̀ so, wọ́n so ní okùn, wọ́n so lókùn lẹ́yìn, wọ́n kọ́ àwọn, wọ́n kọ́wọ́ ẹ̀ méjèèjì sẹ́yìn, wọ́n dẹ̀ so lókùn, wọ́n so pa lójú àwọn ọmọ ẹ̀, lójú ìyàwó, wọ́n dẹ̀ wọ́ lọ. A dẹ̀ ní kí Ìyá Ọ̀yọ́ tẹ̀ fún wa ní update látàmì. Ìyá Ọ̀yọ́ ò sọ̀rọ̀. Yọ̀yọ́ ò sọ̀rọ̀ látànà. Kí ló ṣẹlẹ̀? Yọ̀yọ́. Ṣé Yọ̀yọ́ ò sí bẹ́ẹ̀ ni?
Kalẹ́ mọ̀.
Ẹ kalẹ́. Látàná lẹ̀ ti sọ̀rọ̀. Ah,
Ẹ kú ètò, kò ní sú yín ṣe.
Ẹ kalẹ́ o. Mo ní báwo ni àmì o àti tí báwo ni ọ̀rọ̀?
Ẹni yẹn ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Owó yẹn ti pọ̀ jù. Kò sẹ́ni ó lágbára láti lè kó adúlé owó tó pè Wọ́n ní 200 million.
Èló náà ní kẹ́ kó èló náà ní kẹ́ kó wá?
Wọ́n ní 200
Ah, ah, kí ló dé?
Gbé gómìnà láì ṣe pírẹsidẹ́ǹtì. Owó yẹn ti pọ̀ jù. Ìgbà tó di lóru àná ni wọ́n pè láàárọ̀ ńgbà tí ilẹ̀ mọ́ lánàá pé wọ́n tún pe àwọn, pé wọ́n ní àwọn 150 làwọn bẹ̀ wọ́n sí, wọ́n pè. Ó tiẹ̀ ti
Ṣé wọ́n dẹ̀ ní 150? Ṣé wọ́n dẹ̀ ní 150 yẹn lọ́wọ́?
Ta ló lè rí níbo? Owó yẹn pọ̀.
Pẹ̀lú ìbẹ̀rù ni, pẹ̀lú ìbẹ̀rù ni, ó kàn sọ ni.
Ó lágbára. Ẹnìyẹn ló dẹ̀ monitor farm wa. Ó jẹ́ni tí Ọlọ́run fún lágbára, gbìyànjú gan-an. Oko yẹn náà ló wà tó ti ra àwọn tractor tuntun, tractor kọlẹ̀ yẹn nígbà tó ń gbìyànjú dáadáa. Ẹ wo àwọn olórí burúkú yẹn ti yí wa ká o. Bí a ṣe ń sọ tiẹ̀ náà, wọ́n ti gbé èèyàn nú Ọ̀yọ́ lánàá, ní Ọ̀yọ́ gangan tí ò ń soko. Wọ́n gbé èèyàn nínú Ọ̀yọ́. Ó ti dínú fún àyàfu lẹ́nibọ̀dì wà. Kódà wọ́n bá ní Ọlọ́run fẹ́ payé rẹ́, kò yẹ kó jẹ́ páwọn yẹn ni ó ràn pé kán máa ṣẹ̀mí èèyàn lófò. A ti pariwo síta, a lọ gbogbo local government, a lọ gbogbo police station, a lọ àwọn area command náà lọ́dọ̀ àwọn ọ̀gá. Ọ̀rọ̀ kan náà ni gbogbo wọn sọ pé kálukú sàsọ̀ra rẹ̀ náà ni. Ó lágbára o. Ẹ kú ètò. Àwọn abatẹnijẹ́ ò ní bá tiwa jẹ́. Mọ́mí kọ́fì, Ọlọ́run ó gbé yín lékè. Normal normal, ẹni tínú ẹ̀ bá pò ni ó lẹ́ẹ̀ṣẹ̀rẹ̀. Anybody mọ̀ pé olódodo nìyẹn, anybody mọ̀ pé kì í so ń dọ̀tí, anybody mọ̀ pé àánú lẹ wá ṣe. Ẹ ti torí ẹnìkan wá, ẹnìkan ò dẹ̀ lè pa á láṣẹ fún yín pé kẹ́ ẹ mọ́ jáde mọ́, torí pé ẹnìkan kó mú yín wá. Ẹnìkan ò lè ní káwa yìí mọ́ wà mọ́, torí pé ẹnìkan kọ́ ló mú wa wá. Bí wọ́n ṣe ń ṣe, wọ́n ń ṣe tiwọn lásán ni o. Wọ́n ń palá ẹnu, bó pẹ́ títí ẹnu ó ro wọ́n, wọ́n ó sinmi. Torí gbogbo tán tiẹ̀ ń ṣe kò jọ pé nǹkan yẹn kò make sense rárá. Tó di pé à ń tọ́jú wọlé ẹni ẹlẹ́ni, ẹ̀ lọ gbé yọ àbọ̀sẹ̀ yìí ó ń yà tí ẹ̀ ń lọ sọ pé ilé lágbájá kìnìkan kìnìkan. Ẹni tí ìyá ẹ̀ bá tiẹ̀ rí lé àlàpàsùn kó dúpẹ́, tí èsè ìyá tí ẹ ń dè ní okùn lóríta, tí èsè ìyá tí wọ́n ń fi gí lé, tí èsè ìyá tí wọ́n ń ju búrẹ́dì sí látojú wíńdò. Ọpẹ́ ni. Gbogbo ohun tó ń ṣe yẹn kò yé mi, kò nítumọ̀. Mo wà ń bẹ̀ lénìí pẹ̀lú àwọn ọ̀dà àkàǹtì kéékèèké tí mo fi ń wo kí ni ń ṣẹlẹ̀ pẹ̀lú bọ́n ṣe ń dákọ̀ wa. Wọ́n dákọ̀ sẹ́sì mi gan, wọ́n dákọ̀ ọmọ mi ìlérí wúràbùn mi gan, ó kọ rè ògbẹ́yìn ẹ́. Kí ni tó dé tó le tó bá wọn? Èmi dẹ̀ tiẹ̀ máa ń wò wípé kó tiẹ̀ jẹ́ pé èèyàn ò mọ tó fẹ́ ṣe mọ́, èèyàn lè dúró nílé, èèyàn lè mọ́ òsì rárá dépò pé èèyàn mọ̀ ṣe bálabàla. Wọn ò fura pé gbogbo ohun táwọn ń ṣe yìí ló lákọsílẹ̀, gbogbo ẹ̀ ló lákọsílẹ̀ náà. Tí àṣebàjẹ́ bá dẹ̀ ń pọ̀ láwùjọ, n ò ní sinmi náà ní àti máa ṣèbàjẹ́ ni. Torí tẹ́nìkan tó rí ẹnìkan bá tiẹ̀ ń burú tí ò ní làákàyè, ṣé bí ẹnìkan á ní làákàyè pé à báyìí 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 kò yẹ kó rí báyìí. Ẹ́ kálukú kan ń ṣe bó ṣe fẹ́, ṣùgbọ́n èmi mọ̀ pé ọba tó dá wa ń wo kálukú látòkè. Ẹni ó ní wá, ó.
Ó ń bẹ̀ wá wò, ń ṣàyẹ̀wò ọkàn kálukú, kọ́lọ́ ń gbé wa lékè o. Ohun tó dé bá ojú tí fi ń somi, ohun tó dé bá ọkàn tẹ́rù ń bọkàn, ohun tó dé bá ẹnu tẹ́nu bá dákẹ́, kìí ṣe pẹ́nu ò mọ tí ó wí bẹ́ẹ̀ ni, kìí ṣe pé ojú ọ̀mọ̀ pé òun ń ṣe pin, ṣùgbọ́n ohun tó dé bá kálukú lọ́sọ̀tọ̀ọ̀tọ̀, èyí tó dé bá wọn ni wọ́n ń ṣe yẹn. Ẹni a bá sì ń nà lára ọ̀ta, ara ní ń ta wọ́n. Èmi ò mọ ohun tá a fẹ́ ṣe sí ìjà ìlara. Èmi ò mọ ohun tá a fẹ́ ṣe sí pé kí bàbá ọmọ yẹn mọ́ rí ìdájọ́ òdodo. Èmi ò rí èrè tá a fẹ́ jẹ ń bẹ̀ tá a fi mọ́ filé ayé nira wa lára. Èmi mọ̀ pé bí gúnyángúnyán bá ń gúnyán, tí rokàrokà bá ń rokà, bọ́pẹ́ títí kálukú yán wọ̀ bẹ́ẹ̀ tí è jẹ́ iṣẹ́ ọwọ́ ẹ̀dá ni ó tó kálukú jẹ. Ẹ jẹ́ wọn ó mọ̀ jẹ yẹn lọ lẹ́nu o. Ẹnìkan ò lè ṣẹ̀rù bà yín o, because iṣẹ́ ọwọ́ yín mọ́. Ẹ jàjẹ́ bánu, ẹ̀ hùwà àbàjẹ́ ní ọba hùwà àbàjẹ́ ní ọmọ wa tí è kọ́fà òní ó mọ wa tí ó fi bo iṣẹ́ aburú tó ti ṣe. Ẹ ní nǹkan kan lọ́kàn sẹ́nìkan, Ọlọ́run ráníyàn yín. Bóyá tó tiẹ̀ ń ṣe èèyàn ní gbogbo tó tiẹ̀ ń ṣe yẹn kò nítumọ̀, kò nítumọ̀ kankan o. Ẹni ẹ mọ̀ gbé picture anybody, ẹ mọ̀ gbé picture ọmọ anybody, sẹ́nìkan gbé picture ọmọ yín ni. Ẹ mọ ohun tẹ́yìn náà ti ṣe sẹ́yìn ni. Ṣùgbọ́n Ọlọ́run ó gba olódodo là ní ojú elénìní. Ọlọ́run ó gba olódodo là lójú àṣebàjẹ́. Ọlọ́run ó gba olódodo là lójú ẹni ò fẹ́, lójú ẹni tí ò fẹ́. Ẹ̀yin ó lékè ntì yín o. Sẹ́sí mi, ẹ má bínú, mo kí yín o. Mọ́mí ìlérí, mo kí yín o. Àrígiṣẹ́gi, ẹrù tí ṣẹ́giṣẹ́gi bá dí orí ara ẹ̀ ní fi rù. Kálukú yóò forí ara ẹ̀ gbé tó bá ṣe. Mo kí yín o. All the commenters, mo kí yín o. Ẹ mọ́ fòye, ẹnìkan ò lè ṣẹ̀rù bà yín, because ẹnìkan kọ́ ló ra fóònù fún yín, ẹnìkan kọ́ ló dẹ̀ mú yín wórí justice. Gbogbo òṣèdá tó bá lòun ó fara ni wá aró ní. Gbogbo ẹni tó bá lòun fẹ́ pe orí wa níbi, ibi ó bá. Gbogbo ẹni tó bá ń pe àyànmọ́ wa ní kọ̀rọ̀ ní gbangba, ìṣẹ̀dá ò bàjà, ìṣẹ̀dá Mohbad ó bàjà, ilẹ̀ Yorùbá ó bàjà, orílẹ̀-èdè ó bàjà. Ohun tí kálukú bá wá yọ kọjú ìjà sóńtọ̀hún. Àwọn ò lẹ́nìkan mọ̀ gas, lẹ́nìkan mọ̀ ṣe tiẹ̀, kálukú ní ṣe tiẹ̀ o. Ẹsẹ̀ gan mọ́ mi kọ́fì òjẹ́ ẹ̀wò tiẹ̀ rẹ̀ mí.
All right.
Ń lọ káàkiri káàkiri. Ń lọ káàkiri káàkiri.
All right, thank you so much, Yọ̀yọ̀. God bless you. Mo kàn fẹ́ kẹ́ sọ̀rọ̀ ní because àtàná láti tá a ti gbúròó yín, so mo dẹ̀ wà worry somehow. Ó ní mo ṣe ní pé kẹ́ sọ̀rọ̀. So thank you so much, everybody. Ẹ jẹ́ kí n máa lọ ṣó ti yín. I won't stay long. Ẹ ṣé gan ni. Ó dàárọ̀ o. Mummy ìlérí, everybody. Good night, everyone. Ó dàárọ̀ o.
Kọ́fì o. Mọ́mí kọ́fì, tẹ́ ẹ bá fẹ́ wá lọ́la, mo fẹ́ gbé àwọn wife ẹni yẹn wá because owó yẹn ti pọ̀ jù. Kò sẹ́ni tó lè avoid ẹ̀. Gbogbo local government náà láti ní wọ́n bá wa kọ lẹ́tà sí state government ńbàdàn. Kíní yẹn ó kà wá láyà. A ní agbára, owó yẹn pọ̀ mọ́ mi kọ́ fi ẹni tọ́lọ́ ń bá ràn láàánú. Àwọn ìyàwó ẹni yẹn máa wá lọ́la, wọ́n máa sọ̀rọ̀ lọ́dọ̀ yín. Káàkiri káàkiri ni mò ń lọ, àìmọye ibi tí mi kì í dé tí mo ti torí ẹ̀gùn bẹ̀, torí pé ẹni dáadáa lẹni yẹn. Ẹni yẹn máa ń produce cassava, kájú nǹkan nǹkan. Níbi 7 months sẹ́yìn, fúnra ẹni yẹn ló sọ fún daddy wa pé ká má wá sóko mọ́, pé ẹ̀rù ń ba òun, pé wọ́n sọ pé kínní yẹn dé tòsí, ṣùgbọ́n òun ò rí wọn, bóyá ọ̀rọ̀ wọn níní pé wọ́n ní wọ́n ti dé ẹ̀yìn àpáta kan tó súnmọ́ ìlú yẹn, so pé ká mọ̀ wá mọ́, pọ̀ máa bá wa monitor farm wa. Ó dẹ̀ monitor ẹ̀ normal normal. So ẹ wò ó, ẹni.
Ṣá àwọn ìyàwó ẹni yẹn máa wá, wọ́n máa wá torí wọ́n ṣàràwọ́ ẹ̀bẹ̀, wọ́n ń sunkún ni lẹ́nìí. Ọlọ́run, mo sunkún lẹ́nìí, ẹkún tí mi ń sun rí, mo kàn ń sunkún ni. Pọ́kàn jọ daddy ìyẹn, daddy wa nọ́mbà daddy wa ni à. Owó yẹn ti pọ̀ jù, kí là ń tà nílùú yìí? Kò sẹ́ni tó lè avoid ẹ̀. Ta ló kówó yẹn dání tó lè lóun lè dàálẹ̀ pé àmọ́ bẹ Ọlọ́run àtàwọn government tá a lọ bá náà ni pé kán ṣàánú wa. Ara wọ́ ẹ̀bẹ̀ sí wọn, ẹ ṣàánú wa. Mummy Kọ́fì o, sẹ́sì mi ẹ mọ̀lẹ́ ẹ̀gbẹ́, dàpọ̀, ẹ ṣàánú wa. Èèyàn dáadáa lẹ́ni yẹn, orúkọ rẹ̀ ní Táyé Ìbejì lẹ́ni yẹn. Local government Àtìbà ní oko yẹn belong sí. Ẹ ibẹ̀ ni wọ́n máa ń pè ní Ọ̀tẹ̀fọ̀n, side Ìdá Ogun village. So àwọn daddy wa ni àwọn bàbá wọn ló ní àwọn ilẹ̀ yẹn tó jẹ́ olórí apàṣẹ níbẹ̀. So ẹnì yẹn dẹ̀ jẹ́ni tó ń gbìyànjú gan-an. Inú ilé tó ń sùn ni mo sọ yẹn, mo mi ì tiẹ̀ mọ̀ pé ó lè máa sùn bẹ̀. Mọ́ ń sọ fún daddy gan pé à ẹ wo inú ilé tó go Olúwa ń sùn ni. Wọ́n ní àbò ni ó wàá ṣe bóko ni wọ́n wà. Ó dẹ̀ jẹ́ni tó ń ṣiṣẹ́ kárakára. Tractor tó ní, owó iyebíye ló fi rà á. Owó tractor tuntun tó fi máa ń kọlẹ̀, owó kówó náà fi ń lọ̀ wọ́n báyìí. Tó bá ta tractor yẹn tán, ta gbogbo ilé tó kọ́ tí èsè lé ìgbàlódé, àwọn ilé face me and slap you, owó tí ò wúlò náà fi ń lọ̀ wọ́n. Wọ́n dẹ̀ ní wọn ó mówó wá, owó yẹn kò lè pé 7 million. Tó bá ta gbogbo ohun tó ní, kò lè pé 5 million. Báwo náà ṣe wá fẹ́ ṣe tán ní dẹ́mi ẹni ẹlẹ́ni légbodò? A dẹ̀ ń pariwo pé àwọn ọ̀lẹ, àwọn aláìní kan ṣe ń bẹ́ ń bẹ̀ tí wọn ò gbé àwọn mọ̀mọ́ ò tó àlè, mọ̀mọ́ ò bàbá ò, tí wọn ò níṣẹ́ láàárọ̀, tí wọn ò ní lọ́sàn-án, wọ́n ń bẹ́ ń bẹ̀, wọn ò gbé wọn. Yóò wá jí àwọn tí ń produce ń tà ń jẹ nínú ìlú tó ń produce káàkiri. Ẹnì yẹn, tírélà náà fi máa ń wá ń kó cassava rẹ̀. Tí ò bá ń ṣe pé ẹ̀gẹ́ yẹn lulẹ̀ lọ́dún yìí, ẹ̀gẹ́ lulẹ̀, mọ́tò ní ńlá tán fi ń kó 50,000, 60,000 náà ra odidi mọ́tò. Èló ló wá fẹ́ ṣàjọ? Sẹ́nìkan lè dákọ̀ 200 acre ni. Níbo náà ti fẹ́ rí oko rẹ̀ gan? A lọ sínú rẹ̀, a lọ ṣe fídíò bẹ́ẹ̀, a máa àwọn ọmọ rẹ̀, ẹ̀gbọ́n rẹ̀, a máa ẹ̀gbọ́n rẹ̀ ọkùnrin lọ pé ibo náà ní nǹkan sí. Ẹ̀gẹ́ yẹn ò tí ì tó mú àwọn ẹ̀gẹ́ kúkúkú tó ṣẹ̀ṣẹ̀ gbìn ni. Ẹ mọ̀ ṣàánú wa, a mọ̀ ń pọ̀rọ̀ ilé òwe mọ̀ ńláàárọ̀ nù. Kínní yìí mọ̀ tí ń di alágbára, àlówó, àní security, insecurity la wà, kò sí security tá a fi dénú oko yẹn. Àwọn èèyàn tiẹ̀ ń pariwo pé kí daddy wa mọ̀ lọ, pé ká mọ̀ lọ, pé ẹ̀rù ń ba àwọn, pé ṣé wọn ò tún sí nínú ìlú yẹn, àwọn òǹgbìfọ́ wọn. Mo ní àlọ́sàn ìjọ kan ní gbogbo owó kù áàpù náà ní àmọ́ kú tí ó pa wá. Ọlọ́run kan ní fẹ̀mí wa sọ́wọ́ agbanipa ni. Inú fu àyàfu la fi délùú yẹn. Àwọn ìyàwó àwọn ẹbí rẹ̀ lẹ́rí lórí péèjì mi yẹn. Wọ́n ní àwọn ò tiẹ̀ mọ táwọn ó ṣe, páwọn ò lè kúrò, pé kán sáfi aláàánú àwọn lẹ̀ nínú ìdílé àwọn. Wọ́n bá tiẹ̀ gbé àwọn kan pa àwọn, kí wọ́n sọ kán fi Táyé lẹ̀ bó ní ṣàánú ẹbí. Àìmọye ẹni tó náà ti ṣàánú fún, tó ti gbé dìde níbi iṣẹ́ àgbẹ̀ yìí, kọ̀tarú kọ̀tayọ̀. Ẹ sì rí pé kò gbogbo owó tẹ́ ẹ bá lọ́wọ́ rẹ̀, gbogbo ẹ̀ lẹ́gbẹ́ lọ. Èyí tẹ́ ẹ bá lọ́wọ́ ìyàwó, àwọn owó kaṣú àyìn tí wọ́n ń bá wọn ká, gbogbo ẹ̀ lẹ́gbà. Gbogbo ń tán sọ owó rẹ̀ tán tà, ẹ ti target ẹ̀ ń jọ̀, gbogbo ẹ̀ lẹ́gbà. Wọn ò dẹ̀ ní ẹ mọ́ gbà lọ sọ́tún yẹ ká ẹ gbé Táyé lọ. Mummy Kọ́fì, ẹ̀ ṣàánú mi. Ẹ̀yin nìkan ni mo lè kọrin ẹ ṣàánú mi fún. Tọ́rẹ́ni tó bá já láàánú náà lára wọ ẹ̀bẹ̀ sí. Bí ọ̀rọ̀ tẹ́ bá wa ké síta, tẹ́ bá wa tag àwọn ìjọba ni. Nítorí tí ẹ̀ sọ lánàá níbì kan ni pé ká wá nọ́mbà, ká mọ bá a ṣe fẹ́ pé ọ́fíìsì Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, torí kò sẹ́ni tó lè avoid owó ohun ẹ̀rú ń bẹ́ anybody pé ń bo náà ti fẹ́ rí. Báwa náà ṣe ní àǹdọ́gbọ́n ayé tó ànírú owó yẹn àrírí L'account àgbọ̀rí. Ah, ẹ wò ó, mi tiẹ̀ mọ̀ tí mo fẹ́ sọ. Téèyàn bá léèyàn máa sọ̀rọ̀ lálẹ́ yìí, èyí ó kàn máa ṣẹ́ lọ ni, because inú fàyà inú ìfà ìní.
Má bínú, èmi ni mo mute yín, ìyá Ọ̀yọ́. Mo understand the feelings yín. Èmi mo mute yín. Ó lágbára o, ó lágbára o. Ah? Báwo ni wọ́n ṣe fẹ́ ṣe ilé báyìí sí? Ọlọ́run ṣàánú o. Nàìjíríà ti di nǹkan mi báyìí sí o. Ó ti di nǹkan tí a gbọ́dọ̀ fẹnu sọ o. Ẹ́ à ń pọ̀rọ̀ yìí lówe, ó ńlá rónú. Ibi tó ti ń gbé àwọn èèyàn, tó ń gbé àwọn èèyàn lọ́tún, left and right, òun ni àwọn olórí burúkú yìí, òun ló ti ń campaign pé òun fẹ́ mọ̀, òun fẹ́ tún wọlé 2027. Ṣé ìjà àwọn èèyàn tó ń pa wọ̀nyí, tó ń gbé wọ̀nyí, ṣé òun ni wọ́n fi múná fi ń ra ìgbà wọn padà ni? Àbí kí ni problem wọn gan? Ẹ́ kí ni problem wọn? Àwọn kan, àwọn olórí burúkú kan máa wá pẹ́pẹ́ sí ọmọ ní ẹ pé ẹ ìwọ Yorùbá ó dìbò fún Yorùbá. Yorùbá orí bú wo? Yorùbá orí bú wo? Ṣé selfish gain là ń sọ ni, àbí bí ara ṣe máa tu àwọn èèyàn generally, bí àwọn èèyàn ṣe máa mú bó ṣe, bí security ṣe máa wà nílùú, táwọn èèyàn máa rìn freely, kò sóúnjẹ, kò sówó, kò sí anything. Àwọn èèyàn wọ́n tún gbé àwọn ẹni ẹlẹ́ni, àwọn tó wọ́n sùn tó ń jáde pé kó ń kọ́ lọ wá daily bread, wọ́n á tún gbé wọn, wọ́n á pa wọ́n dànù. Ẹ̀dẹ̀ wá ní ẹ 2027 pẹ́pẹ́ sí o. Àwọn ọkọ̀ dẹ̀ tún máa jáde. Àwọn ìyá tó jẹ́ pé wọ́n ti darúgbó, wọ́n ti ṣe kíní kan, ẹ máa rí wọn tó máa fi ọ̀pá tẹlẹ̀ kiri. Àwọn bàbá wọ́n fẹ́ lọ dìbò pé wọ́n ti fún wọn ní rice kó bí owó rice kan. Ah, ó ga o. Tọ́mọdé ti jẹ́ kó bí owó rice wọn tán, wọ́n wá jẹ́ fún ọdún 4 báyìí sí. 2027 tún bọ̀, wọ́n tún jẹ another ọdún 4, ó jẹ́ ọdún 8. Ah, it is well. Ojúgbà mi ti fún Yorùbá o, ojúgbà mi ti fún àwọn Yorùbá àti Nàìjíríà entirely. Ojúgbà mi ti fún wọn pé kí àwọn èèyàn kó má lè mọ ẹ̀tọ́ wọn, kó má lè mọ̀ pé nǹkan yìí ò dáa. Àwọn yẹyẹ bíríìtì tó mú tán advocate fún wọn pé ó yá, ẹ wú, ẹ bọ́ta o, ẹ wá dìbò kinní kan kinní kan o. Àwọn yẹn ẹ support kinní kan o. Àwọn yẹn náà tó bá ti mú, tó bá ti lò yín tán, tí wọ́n bá ti lè rí pé kinní wọn wọlé, favourite wọn wọlé gbams, wọ́n dẹ̀ ti gbowó ẹ́, wọ́n dẹ̀ ti gbowó. Ọlọ́run ṣàánú o. Ọlọ́run dẹ̀ máa ṣe wọ́n ní rírí lórúkọ Jésù. Wọ́n máa jáde láyà tàlàáfíà, wọn ò ní pa wọ́n o. Ọ̀run ò ní fi ẹ̀mí wọn lé wọn lọ́wọ́ lórúkọ Jésù. Wọ́n á jáde láyà tàlàáfíà. Torí mi ì mọ irú orin téèyàn fẹ́ kọ sírú gbẹ̀dù yìí. 150 million ńbọ náà ti fẹ́ rí? Àwọn fúnra wọn gan, àwọn olórí burúkú tó ń kidnap gan, ṣé wọ́n rí 150 million yẹn? Ṣé wọ́n rí bí wọ́n ṣe gbébọn kiri, tó ṣe ń gbé àwọn èèyàn kiri? Àwọn olórí burúkú yìí, wọn ò ṣe lọ máa gbé àwọn tó politicians tó rán wọn ṣẹ́. Ẹ ẹ lè rí politician kan pé bí àwọn kidnap ẹ̀. Àwọn mẹ̀kúnnù, àwọn tó jẹ́ pé àbí Ọlọ́run yìí náà ni. Ẹ àwọn celebrity tẹ̀dẹ̀ mú tọ́tẹ̀ advocate fún yín pé ok o, ẹ 2027 kíní kan kíní kan, ẹ̀yin lẹ mọ̀. Àwọn celebrity yín, wọ́n mú wọn lọ́lọ́pàá tó ń guide wọn, wọ́n ní body guide tó ń guide wọn. Wọ́n máa máa wọ flight kiri ni. Ẹ̀yin ibi tẹ́ bá ti ń gán mọ́tò kiri, ibẹ̀ náà ti gbé yín. Wọ́n á gbé yín, wọ́n á tún mú, wọ́n á tún ṣe àwọn ibo bí ò ṣe yẹ kó ń ṣe wọ́n, àbí kó tún dẹ́mi yín légbodò. So kẹjẹ kó rí yín pé ẹ̀yin tẹ́ mú tẹ́ ń dìbò pé ẹ ọmọ Yorùbá ni, èèyàn mi kan ni, ẹ kinní kan kinní kan ni, for your own selfish interest, ẹ máa mọ, ẹ máa risk a lot of people's life. Ẹ mọ ẹ tọjọ́ ọ̀la àwọn ọmọ yín. Kò sí wàhálà, ẹ tẹra mọ́. It is well o. Ọlọ́run á ṣe wọ́n ní rírí. Ìbànújẹ́ ò dẹ̀ ní tán sí ilé ẹnì kọ̀ọ̀kan wa lórúkọ Jésù. Àwa tó jẹ́ pé àbí Ọlọ́run ẹ́, àwọn ni wọ́n máa sọ pé kinní kan. Ẹ wo àwọn politicians tó jẹ́ pé àwọn náà ń gbé owó mì, àwọn ni wọ́n ń gbé owó mì, àwọn ni wọ́n ń ṣe gbogbo ẹ̀ tó jẹ́ pé owó máa disappear. Ṣebí ibẹ̀ ní ilé owó wà, wọ́n ṣe lọ́ máa gbé àwọn yẹn tó bá yẹ pé àwọn politicians yẹn ló ń lò wọ́n, àwọn ló ń lò wọ́n. Ọlọ́run ṣe wọ́n ní rírì. Ìyá Ọ̀yọ́, kò sí wàhálà mà, ẹ fọkàn balẹ̀, ẹ jọ̀ọ́.
Honestly, Ọlọ́run máa ṣe é wo, Ọlọ́run ṣe wọ́n ní rírí o, because owó yẹn ó níṣe ló ó kàyàn láyà. 200 million, bó ní èèyàn ti fẹ́ bẹ̀rẹ̀?
200 million. Ah. Kò sí àwọn ọlọ́pàá, kí ló fẹ́ ṣe? Kò sí 200 million. Àwọn Haúsá ẹ̀ṣá ẹ́ á kàn dẹ̀ dárúkọ owó yẹn, á kàn dẹ̀ pé owó yẹn kán lọ wá wá láì ṣe pé ẹni tẹ́ gbé ẹ̀rí ilé tó ń gbé ẹ́, ilé tẹ́ni yẹn ń gbé nìyẹn, ṣùgbọ́n la rí yẹn. Báwo lẹ ṣe expect pé kẹ́ni yìí kó rí 200 million? Àwọn èèyàn burú ṣá o, àwọn Haúsá yìí.
Láì ṣe 200,000. Ha! Ọlọ́run ṣàánú o.
Ọ̀gá o, lágbára o. Mi tẹ̀ mọ́ orin tí mo fẹ́ kọ sí. Ìmọ̀ orin tí mo fẹ́ kọ sí, owó yẹn pọ̀ gan. Ọ̀gá o, lágbára. Mi tẹ̀ mọ́ nǹkan tí màá sọ. Mo ṣe ń gbàdúrà kọ́lọ́run má jẹ́ kí nǹkan burúkú kan ẹni tó máa kàn wá. Òun nìyẹn sìn ẹ́. Ó ní mo ṣe ń pariwo, mo ń pariwo ń gbà yẹn because àwọn people yìí, ọlọ́mọ ẹ̀ kí ọlọ́mọ ẹ̀ kan gbé ẹni tó kàn wá. Ìgbà ẹ̀ lè wọ́n máa mọ̀ pé ah. Mi tẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́ sọ lọ. 200 million. Yóò yọ ìtẹ̀mọ̀ ìtẹ̀mọ̀.
Fi ẹ̀ka alẹ́ mà.
Ẹ kalẹ́ mà o.
Ẹ má mo kọ́ ní kí n sọ̀rọ̀ ṣe rí kọ́lọ́n kó ṣàánú gbogbo wa. Ṣé àwa tó jẹ́ mẹ̀kúnnù wọ́n máa sọ pé kán lọ wá owó báyìí wá? Tí a bá hit ibi tí root foundation problem yìí ti wá, ẹ lọ bá àwọn baálẹ̀, ẹ lọ bá àwọn ọba. I will say the truth. Ẹ lọ sórí show Queen Shewa, ṣé yọ kó rí bẹ́ẹ̀ lédi yẹn, wọ́n máa ń ṣe program yẹn títí mọ́ ojúmọ́ àárọ̀, and they are talking about this, that ẹ̀yin baálẹ̀, àwọn ló ń ní káwọn Fúlàní yìí máa wá sínú oko, and it's not even Hausa. Àwọn èèyàn tiwa náà dẹ̀ ti papọ̀ mọ́ wọn. Tẹ́ bá wádìí, it might not even be there. Àwọn ọba tó jẹ́ security, ṣèbí lẹ́yìn tí gọ́ọ̀mẹ̀ntì pé local government, àwọn ọba wà bẹ́ẹ̀, àdẹ̀ bá wọn ṣe nǹkan. Ẹ jẹ́ kí gbogbo oníkálukú lọ kọ́ máa lọ revolt, kọ́ máa lọ pariwo sí wọn. Ìbáwọn ló ń gbà wọn láàyè tó ń fún, tó ń gbowó, tó ní kọ́ máa wá máa ṣe kátí ẹ̀, kọ́ máa dẹran sínú ìlú. Àṣọ ibi tí kókó ọ̀rọ̀ wà, ẹ jẹ́ àṣọ ibi tí kókó ọ̀rọ̀ wà, kọ́rọ̀ yìí bá wa wí. So wọ́n fi wá everybody sílẹ̀. Exactly nǹkan tí ẹni yìí gbogbo bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ lánàá ẹ̀, kó yẹ ká tiẹ̀ fi àwọn tó kàn sọ nonsense sílẹ̀. VDM láti bí ọjọ́ mélòó kan, he is so concerned about what is happening, the security. Ó sọ̀rọ̀ sí defence minister lẹ́nìí pé tóun tẹ òun gbàdúrà fún ẹ pé kó o wọlé, pé wàá ṣe dáadáa, wàá ṣe ojoojúmọ́. Ẹ wo ti Kwara, wọ́n tún tún lọ gbé àwọn òbí, wọ́n tún tún lọ ṣe. Ìfìdọ́tà bá panupọ̀ tá a kàn sọ pé Yorùbá yìí ẹ kìíní kan wọ́n ṣe ní ìsìn náà. Àwọn tí wọ́n ń gbà wọ́n pé ẹ wá máa dẹran, ṣùgbọ́n àwọn ọba náà ni àwọn balẹ̀. And this is what àwọn tó yẹ kí lórúkọ bàbá Ìbàdàn yẹn, this is what Mama Ọ̀yọ́ Ọ̀yọ́ lẹ́wà, and this is what they are talking about, the Aláàfin of Ọ̀yọ́ tó lọ ń bá àwọn Fúlàní pọ̀. Àwọn náà ló ń kó wọn wá, lọ́ fi yan àwọn ọba. Àwọn ṣèbí wọ́n ti yan àwọn ọba lọ́ndẹ̀ ní kíní ẹ̀ tó ní kọ́ oníkálukú náà dúró, kò sí anybody lọ́dọ̀ Ọ̀yọ́ kìíní mọ́, because they want to wọ́n fẹ́ tú gbogbo kìíní yìí ṣe. Ṣáwa mẹ̀kúnnù ní ká máa wá irú owó bẹ́ẹ̀? Ẹni yẹn náà ò ní anything náà. Àwa la wá ń sọ̀fẹ̀. Àwọn tó yẹ ká lọ dojú ìjà kọ, àlọ́ dojú ìjà kọ wọn. Fúlàní òde dédé, àwọn náà ṣá ilé lọ sí North kẹ́kọ̀ọ́ lọ ṣe kankan nílùú wọn. Ẹ jẹ́ ká sọ ibi tọ́rọ̀ wà. Mo máa ń like program. I think history on point ti kúrò bíbà. Even crunchy queen tẹ́ ẹ̀ sọ yẹn, we go there, àbí máa ń lọ bẹ̀. Mo tiẹ̀ tí mo ṣe wà yẹn gbà tá à ń ṣe Yorùbá Nation, but every day gbogbo wọn ló ń sọ̀rọ̀. We are talking. Ẹ kígbe síta.
Ẹ kígbe síta, àfikún ọmọ Oǹdó níṣẹ́ wa ẹ̀bọ̀ Yorùbá náà ní gbogbo wa. Ẹ̀yin ọba, ẹ̀yin bàbá wa, àwọn ló yẹ kẹlọ ké bá, àwọn ló ń gbà wọ́n láàyè. Ẹlẹ́lẹ́ni mo wọlé yẹn, ọba tẹ̀lé kó mú 200 million, níbo ló ti rí? Ẹ wo gbogbo inú ilé, ẹ wo bọ́ọ̀sì agbègbè. So we allow them. Àwọn tó yẹ ká lọ bá nìyẹn. Ẹ wo ti Benue, bọ̀bọ̀ òyìnbó tó wà yẹn, nígbà tí wọ́n ní wọ́n pa àwọn Christian, ó ní kí ni àwọn gba àwọn pastor ṣe? Gọ́ọ̀mẹ̀ntì ó ní gọ́ọ̀mẹ̀ntì, ó ní òfẹ́ kọ́ mi, ó ní gọ́ọ̀mẹ̀ntì ni kò lè dá ṣe. Ṣèbí kò ń ṣe ọ̀nà ọmọ Nàìjíríà, òyìnbó ni wọ́n dẹ̀ sponsor náà wà. Àwa náà ká change attitude wa. Nǹkan tí kò mi kàn fẹ́ dákẹ́ pé mi tẹ̀lé torí lánàá mo mọ̀ pé mò ń sọ̀rọ̀ lánàá wà yọ̀ yọ̀ o, báyà wọ́n ti sùn ni. Ibi tí ó wà nìyẹn, ṣáwa ni ká máa kíyà máa jẹ ta tún struggle. Gbọ́ ẹ lọ bá àwọn tá a fi ṣe bá lẹ̀ àwọn ọba tá à ń lọ bá. That is the point. I always go to our program. Mo máa ń lọ sí program, ẹ lọ sí kọ́ ọ̀dọ̀ kò ṣẹwà yẹn, ẹ máa gbọ́ Adéṣẹwà. A lot of people wọ́n máa ń ṣe kíní ẹ̀ máa tọ́ pé ṣọ́ọ̀kì ń sùn ni. A lot of people are discussing ẹ mọ̀mí kọ́fì ẹ̀tẹ̀ tí ní ká máa ka fi àwọn ẹlẹ́bọ̀dì torí pé K Crown yìí, èmi dẹ̀ rí pé K Crown ó ti fi ayé ẹ̀ sínú wàhálà. Tẹ́ni fi bá ra ọmọ yẹn àbí nǹkan kan, ìwọ náà máa lọ gbé bàbá ẹ̀. Ẹ ṣe máa ń kó bára yín nìyẹn. People are watching you. Ẹ lọ kó tí kó bá rẹ̀ láyé àti lọ́run. Bóyá máa gbàdúrà kéṣinṣin kan máa ra ọmọ yẹn, ọmọ sísá kéṣinṣin kan máa sùn mọ́ kó má rà. You are in trouble, big mess. Tó máa ṣe pọpọlọpọ Ọlọ́run àtàdúrà àti ọmọ tó smart, but tí nǹkan kan bá ṣe tó rin ọmọ yẹn ọ̀tẹ́, you are going yóò tẹ̀lé nísìnyí, o ti kó rẹ̀ sínú wàhálà. Wá gbogbo tá inú mi tẹ̀ wẹ́ ẹ kàn ní ká ẹ fi wọ́n pa yẹ̀yẹ́ náà ni ọ̀rọ̀ tí gbogbo wọn tí ẹ kọ́ máa kọjú mọ́ nìyẹn. Mo wo VDM lẹ́nujọ́ mẹ́ta, ó wà peace of, kò wà happy. Òun náà ló sọ ti bọ̀bọ̀ Ọlátúnjí ọmọ Kwara yẹn, ṣèbáwọn yẹn náà ń wá justice fún wọn sọ débi pé wọ́n la bọ̀bọ̀ yẹn. Ṣèbí Prince Lavino òun ṣe follow up tó ẹ̀ tẹ́rán wọn náà la láti ọrùn bọ̀bọ̀ yẹn dé ikùn ní police station. Ẹ kí lẹ ṣe tí ẹ ṣe gbé case yẹn náà up? Ẹ lè sọ̀rọ̀ sí ìlú ń bàjẹ́.
Mo rí píjọ bàbá yẹn nígbà yẹn náà, wọ́n là á láti obi ọrùn dé ìsàlẹ̀ ikùn ẹ̀, wọ́n tún wá là á ní ọrùn round.
Ẹ kí ní ọmọ àrùn.
Wọ́n là á níbi èjìká ẹ̀, ibi èjìká ẹ̀, wọ́n là á round.
VDM sọ̀rọ̀ sí náà, ó ní ṣé harvesting ní báwo lọ́lọ́pàá ẹ̀ṣẹ́ ìní dókítọ̀ ẹnu kìíní gbogbo ìwà burúkú yẹn wà bẹ́ẹ̀ síbẹ̀. Bàbá ni ẹ, ẹbí ni ẹ, àwọn kìíní kan ni o. Ó ń bọ̀, ó ń bọ̀, everybody ni èmi kàn ń gbà ká ń gbàdúrà lọ́njọ́ àwọn aláìtó tẹ̀mọ̀, àwọn tó ń wọ́n oúnjẹ jẹ lójú ọjọ́ owó wọn tó ń taraka jọ bá wa dá wọn sí. But when we want to go into the foundation láti resolve the situation yìí, it involve everybody. Aṣáà náà wọn bá ń lò àná wọn bá lẹ̀, wọn ò mọ àwọn ló ń sọ, àwọn ló ń talẹ̀ fún wọn. We know, we see all these things even during the Yorùbá nation. Àìmọye gbogbo wọn máa lé wọn kúrò làwọn guys ẹ̀ nílé tó yẹ. They try that time. Ìgbòho náà try. Even gan wọn dà pé wọ́n tún fẹ́ ṣe propaganda. Wọ́n ní wọn kan lẹ́tà sí Ìgbòho kọ̀ọ̀kan, àwọn ẹni máa fall fún wọn. Irọ́ náà pa bọ́ ṣe má ṣe máa bẹ̀rẹ̀ náà nìyẹn. Hatred ti wà nílùú ẹ̀hún náà la gbé dórí, wọ́n gbé dórí TikTok. Kò sí òótọ́. Ẹ bá ń sòótọ́ pé ẹ bá lágbájá òṣè báyìí, wọ́n á mú ẹni. Kí ló dé náà? Gbogbo ìwà báyìí kékèké gan lọ́lọ́run like, I'm telling you. Ṣé ẹ wo tápẹ́ nìyẹn tiẹ̀ lówó ni àníbáyà àwọn tí mo mọ̀ kán ṣe kinní náà máa ń ṣọ́nà, òun nìkan náà mú. Kò ṣe pé wọ́n lọ bí Kwara yẹn tó ti terrorize gbogbo bẹ̀ wẹ́n nìyí nìkan. So ó ní bá ní ó lè jẹ́ pé tó ẹ̀sùn súnmọ́ táwa ń sọ pé àwọn Fúlàní, àwọn Haúsá kọ́ ló ń ṣe nonsense yẹn. Àwọn lè jáwọ́ tiwa náà nọ́kọ̀ wọn àwọn kan náà wà bẹ̀ tó ń lo ọgbọ́n yẹn tó fi ń dá ọgbọ́n òṣì. Wọ́n ti wọ̀ pé wọ́n á dárúkọ pé Haúsá ni, wọ́n á dárúkọ pé Fúlàní. Àwọn tiwa náà, ṣùgbọ́n òun ni ọ̀rọ̀ àrísí yẹn náà, people just ignore pé kò kàn wá, kò kàn wá. Ṣe bó orílẹ̀-èdè everybody ẹ wọlé náà ń sè, ṣé kò kàn ní? Kí la fẹ́ sọ sí? Wọ́n á pè wọ́n, wọ́n á fún wọn lẹ̀, àwọn náà wá mú family wọn wá, wọ́n máa dẹran. Gbogbo ẹ̀ la máa rí tẹ́lẹ̀ máa ní wọ́n fún wa nílẹ̀ yìí. Wọ́n á pè ọ̀gá mi, wọ́n á tún kékeré náà, á gbé bọ̀, wọ́n á ṣe gbẹ, wọ́n á gbé handset ẹ̀. Àwọn lẹ́díkà wá sí níbà, wọ́n á dẹ̀ jẹ gbogbo oko, wọ́n á bá gbogbo ẹ̀ jẹ. Ẹja bára wa sùn tọrọ. Ọlọ́run kọ́ ni ló ní wá lára wa ní àṣẹ nǹkan tó yẹ ká ṣe.
Àwọn tó yẹ ká kọjú sí, ká kọjú. Nígbà tá a bá mú àwọn baálé, ọba, gbogbo wọn àti local government, wọn á lọ bá àwọn tó fi wọn síbẹ̀. It's getting out of hand, that's it. Ó tọrọ ní kọ́ máa sóhun.
Parọ́, ó tọ̀rọ̀ lẹ́sọ.
No, it's so terrible. Ṣé àwọn mẹ̀kúnnù tí ò ní nǹkan kan tí ò ní, even tó bá pẹ́ tó tiẹ̀ ní, ẹ wo youth kìíní kan, báyà o kìíní kan tó gbé jọ wò tójú ẹ̀rí mọ̀ bò, wọ́n tún ṣe é léṣe, ó dà pọ́n ìbọn nídìí ẹ̀, wọ́n yìnbọn fún ó pe àwọn ọ̀rẹ́, pé àwọn olówó ara wọn, ẹ̀jọ̀ ẹ̀ báyìí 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 báyìí, and everybody is struggling. Nígbà tá a bá ṣe òótọ́ òótọ́, tá a bá face nǹkan tó yẹ ká face, look at what is happening. Gẹ́gẹ́ ní ẹni gbogbo wọn kóra wọn jọ, ẹ̀jẹ̀ rí ìlú ń bàjẹ́. Ọ̀dọ̀ ọ̀rọ̀ Mohbad lẹ́nu orin mọ́. Àwọn tó ń jà ọ̀hún bá yín, ẹ̀ wá dé bá wọn, ẹ̀ wá máa ṣe kínní, ẹ̀ rí gbogbo tó ṣẹlẹ̀ environment. When you go on TikTok everywhere, I'm always happy some people are really talking out about what is happening. VDM báyìí, inú ẹ̀, Ọlọ́run má jẹ́ kí inú ẹ̀ bàjẹ́ ni. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, he is not happy. Ó ti call out defence chief, kí ló ti pè defence kìíní kan, Christopher Musa, ó ti call it out. Ó ní I even pray that pé prayer òun gan, òun fi guilty pé òun tẹ̀ ti pray fún ẹ, kọ́ gbéṣẹ́ yẹn fún ẹ. Ah, we will go after them, we will go this step, we will go there. Ojoojúmọ́ ni nǹkan dẹ̀ ń bàjẹ́. Tẹ bá rí nǹkan tí ó ṣò ní èní, àwọn guys yìí ò dẹ̀ ọ̀n cover ojú wọn mọ́. Àwọn Fúlàní yẹn, they are young young guys. Tẹ bá rí nǹkan gbé sílẹ̀ tí ọ̀tá wọn ní ẹ̀pà náà tún pè wọ́n ló translate ẹ̀ fún wa ní English, torí èdè Haúsá náà sọ. Wọ́n dẹ̀ ti fídíò, wọ́n gbé gbogbo àwọn automatic nìyẹn tó gbé sí ẹ̀gbẹ́ ògiri bíi 10 kan, wọ́n ní mélòó mẹ́fà mélòó kan tún wà lẹ̀. Kìíní ẹ̀pà yẹn wá pọ̀, gbogbo machine. Ó wá sọ pé ṣe bí ojú omi ni, níbo ni kíní ti ń gbà wá? Báwo ló ṣe ń dán wọn dákójọ́ wà wá náà ni nfa tí tó VDM sọ, ó ní tó bá ọlọ́mọ yóò di Iraki, oníkálukú àfẹ́sì ara wọn àti ìgbà ó ń bọ̀. Gbogbo eléyìí tá à ń sọ yìí, ẹ jẹ́ á kọjú ibi tí ó yẹ kó ibi tí ó yẹ ká kọjú ìjà sí. Ṣùgbọ́n òun níṣẹ́ wọn kí ẹ̀ ní election náà tún ṣe. This is what the people are talking about. Election náà tún ṣe yìí, wọn kí ẹ̀ àwọn yẹyẹ British, àwọn olófo tọ́ka fi kọ́ máa jó, àwọn náà ń lò sí. Wọ́n ní group, girls group, boys group. In fact, VDM sọ́ba, in fact, he's not happy. Òun ní kọ́kọ́ ibòmínà tẹ bá ṣe. And na Nigerian soldiers, they are trying. Àwọn ọmọ ọlọ́mọ, àwọn tó jó lóòótọ́, àánú wọn, àjọ tí wọ́n lè yọ̀ ń gbàdúrà, yọ̀ ń rántí wọn náà nínú àdúrà. But when we don't do what we have to do, àwọn èèyàn ń kígbe síta. Ṣùgbọ́n òun ni ẹ̀ ń sìn Ọ̀yọ́. Ẹ wo ti Kwara, ojoojúmọ́ ẹ gọ́ọ̀mẹ̀ntì wọn parọ́ pé àwọn 30 people náà gbé. Bàtà àwọn people yẹn ní nọ́bà show 100 people pé kí lẹ̀ ń sọ. Ẹ wò wọn, àná àwọn kéékèèké yẹn tẹ̀ ń ṣe mí, àtàwọn ọmọ tó gbà àti àwọn ìyá tó ń gbà ń bẹ̀ ẹ, wọ́n á jókòó bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó dùn àpá wọn bẹ́ẹ̀ àti jẹun. It's so sad, it's so sad. Bẹ́ẹ̀ gbà tẹ́ bá lọ kí àwọn tó láwọn balẹ̀ balẹ̀ tó bá ń kọ́ wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àwọn ọba, àwọn náà mọ̀ ìjà náà ń jà. Ọba Aláàfin àbí Ọ̀yọ́ lélẹ̀ ti ṣẹlẹ̀ sí. Aláàfin sọ ó dé kò dé, ó fi arrogant. Ẹ lọ gbọ́ gbogbo kìíní yà no one siding anybody, mi kúkú mọ̀ wọn. Òun fúnra rẹ̀ náà sọ ọ́ ló lọ bá àwọn Fúlàní, ó lọ sí Sokoto. Bó ṣe jẹ́ kó tó kúrò láti Canada, bó ṣe jẹ́ Christian, ó tún ti di òun àmúmọ̀ pé ìwó yẹn ló lọ́dìjọ́ ṣiṣẹ́ bí yẹn tí wọ́n ti lọ ń pàdé pọ̀ pẹ̀lú kí wọ́n ti ń pè àwọn tí Madam Fodo tó lóde, àwọn náà ló ń pè. Ọlọ́run dẹ̀ wá ṣe Olúbàdàn tí wọ́n ti Mákindé rádà, wọ́n ti lọ àwọn ọba pé oníkálukú kó wà nílé ètò ẹ̀, kò sí anybody kan lọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́ mọ́, because they are not doing anything for the people. Àwọn èèyàn lè lọ sóko, wọn ò lè lọ. Ọ̀rọ̀ yìí dẹ̀ ti pẹ́ tí gbogbo àwọn èèyàn ti ń sọ ń gbà yẹn, kò ṣe pọ́n fẹ́ gbàjọba. Eléyìí ti ń pọ̀ ju, ẹ̀ dá sí, ẹ̀ dá sí. Wàá tún rí wọn, wọn á ṣètúndé láti náà, wọn máa gbé tírélà, wọn á kú bẹ̀. Ẹ̀ ní dá wọn dá dúró. Nǹkan tó bá sọ fọlọ́pàá náà máa ṣe nà, wọ́n á ti kọ̀ máa yá àwọn tó ń gbà yẹn, jẹ́ kán lọ, ẹjọ́ kan gbà kán kọjá lọ pẹ̀rẹ̀. Èkìtì ní láìpẹ́ ìlàwọn yẹn yarí, mi tiẹ̀ mọ ìletò yẹn, wọ́n yarí, àwọn tó fẹ́ lọ nínú ẹ̀ padà sẹ́yìn àtàwọn Àmọ̀tẹ́kùn wọn. Ìyá Ọ̀yọ́, ẹgbẹ́ get àwọn Àmọ̀tẹ́kùn, ẹ get àwọn ọlọ́pàá. It is not what you come on kìíní náà máa raise owó ọ̀hún ṣe bẹ́ẹ̀ yẹn láti release ẹni yẹn. Tó bá tún daru àwọn kò fẹ́, ó ní the way táwọn ọlọ́pàá àtàwọn Àmọ̀tẹ́kùn àtàwọn whatever ni tó ń pè wọ́n, the way they go about it.
Kò ṣe pé on TikTok openly, no. Onímọ̀ ṣe ṣe. Tó bá tẹ́ bá wo kiri yẹn, it might not be àwọn group yẹn, ó lè jẹ́ ní tó mọ̀ ló ṣe kàlẹ́. Ṣe bí òun la ẹ wo ìjọba ọ̀run ti fi agbára báwo ṣe ń sọ. I don't know what to say. The Yorùbá mi ò kàn kí n lọ dáadáa, but I thank God some people understand me. It might be someone that knows. Ẹ wo bó ṣe wá síbẹ̀, àwọn náà mọ̀ pé bó náà ti fẹ́ kọ́ rí. So that is the point. Ẹ lọ kọ́ ẹjọ́ kankan lọ àwọn baálé, àwọn ọba, àwọn ẹ tó wà nílùú ètò, ẹ lọ pé bá wọn. It's not fair. Ẹrù yẹn dáadáa. We saw it. Mo kàn wò pé kí náà fẹ́ gbé mind mi kàn lọ straight pé kò ń ṣe àwọn ìkíní yẹn ló ṣe, àwọn tó mọ̀ náà ni èyí náà. Àwọn ó ń ṣẹlẹ̀ náà. We are hearing everything every day. Ṣùgbọ́n òun lèèyàn kan sọ láìpẹ́ yìí, ṣé mi rántí àwọn ọmọbìnrin méjì. Ok, wọ́n gbà tán sọ̀rọ̀ ti kékan kidnapper kìnnákìnná, àbúrò Harrison ò ní bọ́nu eléyìí, ò ní bọ́ o. Tí ẹni fi bá ṣe àwọn èèyàn ẹlòmíràn, ọ̀dọ́ ẹ ló ti wá. Ẹ̀yin lẹ ń ṣiṣẹ́ bíi àtàrífà, ẹ̀yin lẹ máa ń lọ tọ pípípípí bá family èèyàn. Ẹ̀ ní ṣerú ẹ̀ mọ́. Gbogbo ìgbàgbọ́ ẹ chíìkì ẹ ló ti yọ yìí. Owó wo ló ń fẹ́? Ẹ lọ wáṣẹ́ ṣe. Ìwọ gan tó yẹ kán irú yín náà gbé ó tẹ̀ ju àwọn Fúlàní yẹn. Ta ló mú tí wọn bá wo jíìnì ẹ bá bẹ̀ ní ibẹ̀ ló ti wà. Wọn á bá jíìnì bẹ̀. Ìkà ni, ìkà èèyàn ni wọn akọ ń parọ́, akọ sọ pé àwọn yẹn nìkan ni, àwọn yẹn nìkan kọ́. Ẹ bá máa wò, ṣe bí Harrison náà ẹ rí ti àwọn ẹ̀pọ̀ màní àbí àwọn Auchi, ṣe bí Ibo ni àbí kí ló porúkọ Harrison ṣàtúgbọ̀ ọmọ tó bá yí pé àwọn èèyàn kígbe síta, táwọn kan tún support ẹ̀, ipò ń ṣàánú ni láì ṣe ọlọ́pàá àánú ń lọ. Hey, this is where they are. Báwo ló ṣe ń connect máwọn kidnapper Nàìjíríà? Ọlọ́run kò jọ ohun tí àpótí ń sorí kodò lọ́tà ti rò pé àrọ̀wọ́ ẹ̀bẹ̀ Trump ẹ̀ báyìí báyìí gbà tó bá dance to the tune, ṣé àwọn ni ó máa jàjà wá fún wa ní gbogbo ìgbà ni? Wọ́n gbìyànjú. Àwọn guys wa náà dẹ̀ tó àwọn ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀ ní bọ́ọ̀lù ní last week. Ẹ wo àwọn tí wọ́n release, wọ́n lọ bọ́ǹbù kí ni wọ́n tún ti sá lọ bò mí. Táwa náà bá kígbe síta fáwọn èèyàn, àlọ́ party wọn, à ṣe báyìí, àlọ́ máa ẹyẹ bẹ́ẹ̀ ni sà gbẹ̀yàn làwọn náà. Party náà ṣe kiri, party, party, party every time. They don't care. Ẹ wo àmì kan fi ẹdí.
Ẹ ṣé, ẹ ṣé máa. Thank you, ẹ ṣé máa. God bless you ma o. Yọ̀yọ̀, honestly, owó yẹn pọ̀ gan. Owó yẹn pọ̀ gan. Owó yẹn, ah, owó yẹn, owó mélòó lẹ fẹ́ raise?
Wọ́n ní kọ́fì, ẹ má bínú. Ṣé mo pé kínní ló tún máa ń encourage wọn láti sọ pé yà.
Ẹ bọ̀ ṣẹ́ mo.
Ẹ ó ní ẹni sùúrù, ó ní ẹni sùúrù mà, ó ní ways tó fi ń ṣe. Even ìgbà tó kọ́kọ́ lọ títí Kwara yẹn, tó gbà wọ́n lẹ̀, àwọn ti church yẹn, àwọn gọ́ọ̀mẹ̀ntì Kwara, àwọn èèyàn wọ́n sọ pé ṣé ẹ lọ fún wọn lówó ni tó fi fún wọn lẹ̀. Àwọn sọ pé àwọn ò fún wọn lówó. But when you continue doing that, you are encouraging them. But the best way, ẹ lọ sí Àmọ̀tẹ́kùn area yẹn pẹ̀lú àwọn ọlọ́pàá, wọ́n mọ bó ṣe
Kò ṣe mọ̀, ẹni tó bá kàn ló mọ̀, ẹni tó bá kàn burúkú yẹn kàn wá.
Mummy Jíde. Ọlọ́run jà.
Ẹni tó bá kàn ló mọ̀, owó yẹn kàn ti pọ̀ jù ní.
Àwọn ọlọ́pàá ti lọ síbẹ̀, àwọn ọlọ́pàá ti lọ. Gbogbo bí tá à ń sọ yìí náà, àwọn Àmọ̀tẹ́kùn kọ̀ọ̀kan wà ní ibẹ̀ tó jẹ́ local government tó ti gbọ́. Anybody ń sá fún àsálà àbí báwo náà yẹn máa ń sọ. Àwọn ọ̀gá ọlọ́pàá ti lọ síbẹ̀. Daddy wa ti lọ report látàlẹ́ ìjẹrin náà, ti ń pe àwọn ọlọ́pàá lórí fóònù pé ní farm ọ̀dọ̀ mi ò, because a lot of ọlọ́pàá ló mọ farm wa, torí àwọn ẹranko bòròró Fúlàní yìí náà ni tó máa ń jẹ oko. So daddy ọ wà ní kán mọ́ bá wọn jà, kán mọ́ náà wọ́n, kán fídíò rẹ̀, kán mú report rẹ̀, kán wá bá wọn fi sí police station àti local government yẹn. Àwọn ọ̀gá àbẹ̀ ti lọ síbẹ̀, wọ́n ti ọ̀rọ̀ tá ẹ̀ sọ yìí, Mummy Jí Baby, bẹ́ẹ̀ kò rí ṣáà mọ̀ pé àwa náà.
Ìyá Ọ̀yọ́ mà Ìyá Ọ̀yọ́, mo fún àtọmọdé lẹ́nu. Mo máa ń wo àwọn program yẹn, kò tẹ́ ń ṣe táwa ń sọ̀rọ̀ bíbà láwọn tó ń ní mo ti yẹn, mo fi dárúkọ kú iṣẹ́ wa táwọn ibì kan. Even àwọn Igbo kan máa, they are talking about this security àti tó ń ṣẹlẹ̀. Kò ṣe pé báwo ṣe rí ẹ ìta kọ́nà máa ti ní báyìí báyìí. Àwọn ọmọ bó ṣe máa arrange òkè ìgbà tẹ́ sọ àwọn olóko wọn wá sórí ilẹ̀. Ta ló kó wọn wá? Kò ṣe àwọn ọba àtàwọn baálẹ̀ ni? Àwọn gan ló ń ṣiṣẹ́ fún náà. Àwọn ló ṣáwọn ló ní màálù yẹn ni? Àwọn ọba wa, àwọn tí ọ̀dọ́ wa ló ní màálù.
Àwọn baálẹ̀, àwọn èèyàn tó lówó ló ní màálù. This is why I'm taking. Tá a bá lọ sí route yẹn, ọ̀rọ̀ èmi ò sọ̀rọ̀ tẹ́ bá tẹ̀ máa ṣe pé báyọ̀ ọ̀rọ̀ owó wọn ò fẹ́ pé ariwo ẹ̀ wọ́n lọ wọ́n oríṣi wá tún sọ wá ní kó pẹ́ jù, kò tún tètè. There is a way they do it. Aṣáájú àwọn tó ń release, there is a way, but àwọn èèyàn tún wò pé when you are coming out, ẹ tún ẹ tó bá fún ilé ẹ̀sìn tó lọ bá Ọlọ́run tẹ̀ máa ṣọ́ máa fi wọ́n á rí ẹni yẹn lóye kọ́kọ́ ò ní ṣe. Tó bá sún wọn gan, wọ́n lè ní òkè ẹ mú wọn 2 5 million. Ẹ wo couples tó ń gbé ń jọ yẹn kó táṣìírí Harrison tún ṣe tú ṣùgbọ́n beat owó yẹn down ni. So what I'm saying, àwọn yẹn nìkan náà kọ, àwọn tiwantiwa náà ń pàdé pọ̀ pẹ̀lú wọn. But what I'm saying now, tí ẹ bá ti involve àwọn Àmọ̀tẹ́kùn àtàwọn ọlọ́pàá àti iṣẹ́ owó àti gbogbo ẹ̀, wọ́n á pe àwọn èèyàn náà ní tọ́lọ́dẹ̀ máa dìde ìrànlọ́wọ́. But this thing is not like that. Tí wọ́n bá tún fún wọn sí, wọ́n á tún wẹ́ lómi. Akọ̀ǹsọ ni akọ̀ǹsọ tá we pray fine, but tá a bá take action, then this is it. We continue to be crying, calling out. Ẹ lọ sáwọn báyà kí dáhùn program mi. We all go places now, we know what is. Yeah, God bless you. Underground negotiation.
Ìta ẹ lè ṣe fún wa ni Mummy G Baby, bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn, kẹ́yìn náà bá wa tẹ bọ́tìn sí bí ọ̀dọ̀ olóyè Sunday Igboho, àwọn tẹ́ ẹ jọ ṣe Yorùbá Nation. Ìtẹ́mi ń pariwo fún náà ni pé káráwọn alágbára tó lè ràn wá lọ́wọ́, tán lè dìde, tán lè kọ lẹ́tà, tán lè ní kán dìde, kán wá rìn lọ sí ibi tí nǹkan yẹn. Àwọn ọlọ́pàá ti lọ síbẹ̀, ọ̀rọ̀ ti kọjá. Ẹ wò ó ní police station lọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá tá a ti report, àwọn gangan sá pamọ́. Ọ̀rọ̀ di ọ̀rọ̀ ara wa, àwọn gangan sá pamọ́.
Àwọn náà, tẹ bá wo ti Auchi, ṣe bí ilé ẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ àbí tẹ́ ẹ̀ sọ yìí, ẹ lọ wo tàwọn Auchi yẹn, VDM ń pariwo ẹ̀, everybody ń pariwo ẹ̀. Kò ṣe pé báyà wọn kí ni ẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀. Ọpẹ́yẹmí, God bless you. Underground negotiation náà máa ń ṣe. Kò ṣẹlẹ̀ lẹ́yìn àwọn èèyàn tún ń tàpá àwọn èèyàn ìjọba, àwọn wọn á ní kí ló dé tí ẹ̀ ń fi owó lọ gbà wọn, ẹ̀yin lẹ̀ ẹ̀ encourage wọn. They are involved. This is that kò ṣe ẹyọ kan yìí ní. I'm telling you, I'm telling you.
Jí Baby, ẹni tó bá wá kan ẹbí rẹ̀, tó kan ẹni tó súnmọ́, yóò mọ Arrange náà ni, kò ní fẹ́ kán pa ẹbí òun.
Ẹ ti gbọ́.
Ẹni tó bá ní family tán lè pa òun ni ó sọ pé bóyá tán bá gbé ẹnìkan kán mọ̀ negotiate rárá. Tó bá fẹ́
Yọ̀yọ̀ yà ṣe yọ̀yọ̀ nǹkan bí lẹ̀ ń sọ kò ní kọ́ kò ní. Let me say the truth. Ẹni gbàtẹ́sọ kọ̀ọ̀kan ẹni à ṣé Ọlọ́run máa ló jẹ́ káwọn people yìí máa ṣe kínní táwa gan èèyàn ìjọba náà lè yàn tá a bá ṣe the right thing. Mo sọ bí tí problem yẹn ti wá ẹ láwọn tó ń gbà wọn, tó ń talẹ̀ fún wọn, àwọn ló ní. Àwọn Fúlàní tó kẹran wá kọ́ ló ní ẹran, àwọn baálé, àwọn ọba ló ní. Àwọn náà fi make owó ni. But what I'm saying, orí mi ò rí lórí TikTok sí pé wọ́n máa ń béèrè owó, lèmi sọ pé underground ẹ lè ẹ̀yọ́ lè fine, ẹ̀yọ́ lè connect, but underground kìíní ni ẹ lọ pa wọn, ẹ lọ ẹ connect. Even lady adé ẹ kú iṣẹ́ wa yẹn àmọ́ra nà, but gbogbo àná la máa ń sọ̀rọ̀ bí ìlú ṣe rí, wọ́n ṣe ń gbá wọn yẹn dẹ̀ ń pariwo. Ọmọ Oǹdó ni. Ẹ̀yin Yorùbá, ẹ má fẹjú sílẹ̀ o, ẹ má fẹjú sílẹ̀ o, ẹ má gba ẹ dá súraki. But we don't go to all those programs, but underground negotiation náà máa ń ṣe. Nǹkan tẹ́mi sọ nìyẹn. Èmi kò àkọ àwa èmi ìgbà tí mi bá gbàdúrà kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí ẹlẹ́lẹ́ni, so irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ sí ti tèmi, kò lè ṣẹlẹ̀ sọ́dọ̀ tiwa. Àwa náà ń gbàdúrà dẹ̀ àdẹ̀ ní kí kálukú gbégbèsè. This is a collective kinní, kò ṣe pé èèyàn kan. Èmi ò ní ká máa sọ kinní sí tẹ́mi bá lókè ẹ lọ bá
Ẹ ṣe mà, ẹ ṣe.
Ẹ connect wa mọ́ àwọn tẹ́ ẹ jọ ṣe Yorùbá Nation. Mo ti lọ́dọ̀ Yorùbá Wuyì, mo ti lọ́dọ̀ wúmà kejì náà tí wọ́n jọ gbé òun àti Ìgbòho ń jọ sí. Mo ti lọ síbẹ̀ náà pé kán ràn wá lọ́wọ́, bíi pé kán tiẹ̀ bá mi get nọ́mbà ìta lè pe olóyè Ìgbòho sí, ó dàbọ̀ wà ní Nàìjíríà. Tó bá jẹ́ pọ́n máa bá wa dìde, wọ́n ní ká connect mọ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé wọ́n lè ṣe òfin àtagbára tí wọ́n ọ̀rọ̀ tẹ́yìn ń sọ. Ọmọ mi jí bèbí, ẹni ó bá lágbára ni o. Sẹ́rẹ́ ni tó bá jẹ́ pé nínú ilé rẹ̀ ọkà ní ń jẹ, kò mọ nǹkan kan ń pa ẹ o, torí pé yìí tún já lákọ̀wé tẹ́ ẹ lè tag nǹkan kan mọ́ nǹkan kan. Nísìn àmọ́ bí a lọ police station, àwọn Àmọ̀tẹ́kùn ti gbọ́, àní ọ̀gá ń gbọ́, ọ̀gá ẹ wo, èmi ò tiẹ̀ mọ̀. Ọlọ́mọdé kásá mọ̀ sá, mọ̀jẹ̀ ọkẹ́ bí wa, mọ̀jẹ̀ ọkàn alásùnmọ́ wa, mọ̀jẹ̀ àbá wọn mọ̀, mọ̀jẹ̀ àwa náà rìn.
Ànínú ìlú gangan, anybody ń sá pamọ́. Àwọn alágbára gbọ́. Even nínú ilé mi tí mo ti ń sọ̀rọ̀ yìí, àwọn àgbàlagbà olóṣèlú wọ́n ń bẹ níbẹ̀ tí wọ́n ń gbọ́. Anybody ń ti géètì rẹ̀. Tán bá gbọ́ pẹ̀ ń bọ̀ wá complain, wọ́n jíyàn gbé, wọ́n á sá pamọ́. Torí pé inú núfu àyàfu náà wà. Inú núfu ẹni tí ò bá sí ìlú yìí ló mọ̀ ọ́n ṣe o. Ṣùgbọ́n níbi tó ká wa mọ́ yìí, ní nǹkan bíi pé èèyàn máa wọ mọ́tò ₦100 sílẹ̀ ni níbi tó ti jíyàn gbé recently báyìí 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 báyìí, tán wọnú compound ẹ̀ lóru, tán lọ gbé. Wọ́n gbé bóyá ń gbé ládàá dání ni wọ́n wọnú compound, wọ́n sì wọlé, wọ́n sì release, wọ́n dẹ̀ fọ́ àwọn rúfàsì window ẹ̀ nìyẹn, wọ́n dẹ̀ gbé bọ̀bọ́ yẹn lọ torí pé kò fẹ́ kán waste family òun. Ó bọ́ ọ̀tá náà ni pé tó òun ti bọ́ sọ́wọ́ Ọlọ́run bí tá a ti ń jẹ tiwa lẹ́nu. Tí ò bá sí agbára téèyàn lè sà ń kọ̀rọ̀, kò sọ́gbọ́n téèyàn rí dá o, àfi pé kásámọ́pọ̀ ọwọ́ ayé mọ́jẹ̀ wọn orí wa gbé. Ẹni tán gbé òun ló mọ̀ sí. Àwa tá à ń sọ̀rọ̀ yìí la mọ̀ ọ́n ṣe o. Ọwọ́ ti ba ẹni tán gbé ná. A ní kán mọ̀ fún wọn lówó mọ́. Àwọn èèyàn ò dẹ̀ gba pépà lọ́wọ́ àwọn tí wọ́n ń gbẹ́ bí wọn. Alágbára ni. Àwọn tó jẹ́ Yorùbá Nation yẹn náà lè bá wa tag àwọn tó jọ ṣe rí pé báyìí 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 báyìí. Àwọn ọdẹ ìbílẹ̀, àwọn vigilante, gbogbo wọn náà ti gbaná wà lórí ìdúró tí wọ́n ń wò bí ilá fún tí wọ́n sá orí àpáta torí pé.
Gbogbo ìlú náà ló
Ẹ ṣe, ẹ jẹ́ kí máa lọ.
Ẹ mọ́mí kọ́fì ló dàbọ̀.
Mummy jí baby o, ìgbà kan pé ọmọ tó gba gold nìbàdàn, olóyè Sunday Igbòho ló lọ gbà á lẹ̀ tó gbé owó lọ. Sunday Igbòho ló lọ gba ọmọ yẹn tó gbé owó lọ. Ọmọ akéwùgbà gold, ẹ̀gbọ́n mi àǹfààní sẹ́wù lẹ́nu yẹn. Tán gbé ọmọ
Àyẹn kò tún jẹ báyìí. Ibi lára àwọn ọ̀fà náà ló gbọ́ ọmọ yẹn, gbogbo ẹ̀ la gbọ́ la mọ̀. Ibi lára àwọn yẹn.
Ẹ̀hẹ́n, owó náà wá gbé lọ tán fi gbà á. Sọ wá mọ̀ wípé ẹni tó súnmọ́ wọn ló ṣe é ní ebó dìgbà tí Ọlọ́run bá gba ẹni yẹn sílẹ̀ náà.
Ẹ ṣe rí yẹn, situation yẹn yàtọ̀ sílẹ̀ wọn. Ìbá àwọn kéékèèké yẹn náà kó àwọn òbí kan, àwọn ìbejì yẹn.
Ah, sọmọ kékeré ìsẹlẹ̀mí ni ọmọ téèyàn bí ti ń fowó tọ́.
Tí mò ń sọ kọ́ yẹn, àwọn yẹn ṣe rí eléyìí ó sì wẹ́ yọ̀ọ̀yọ̀ Ọlọ́run á gbàkóso.
Mo ti fẹ́ máa lọ, ẹ ṣé gan ni.
Ok, Sister Comfy, ẹ má
Mo ti fẹ́ máa lọ bẹ́ẹ̀.
Ẹ̀yin lẹ máa fẹ́.
Ṣé
Torí ẹ̀ dájọ́ ajájọ́ kí iṣẹ́ ilẹ̀ fẹ́fẹ́.
Gbéyàwó ọmọ wọn ti wọ 10 years, first born wọn ti wọ 10 years.
Ẹ sọ pé ó ti bímọ ò, ẹ fa
Ọmọ àjọ máa lè jara wọn ni.